Aago mà ti ń lọ, aago mélòó la fẹ́ kúrò nílé ńsìn? Láìdé! Láìdé ò dẹ̀ bọ́ tàbí kí ló dé báyìí?
Ẹ fún mi one minute, mò ń bọ̀.
Kó tún fún one minute. Tó bá yá ká bá ń sọ̀rọ̀ ńsìn pé ìmúra ẹ̀ ti máa ń pẹ́ jù, á máa dàbí ẹni pé ìlú ẹ̀ ń rí sí.
Ẹ má bínú ṣẹ̀gbọ́n, ẹ má bínú. Ó yá.
Láìdé, ṣorí tí bá jẹ́ ọkùnrin, tèmi pẹ̀lú ẹ̀ẹ́dẹ̀ jọ fẹ́ jáde, tó wáyé pé 12 la jọ fẹ́ jáde àti 8 ni màá ti ní kó máa lọ múra.
Àbá, kí ló wá fà yín sìn?
Kò tí lè pẹ́ jù. Ìmúra ẹ̀ ti máa ń pẹ́ jù lẹ́yìn ṣe pé wọ́n nìkan lobìnrin láàárín wa. Obìnrin ṣàlàwà tó kù. Ẹ́
Ẹ dẹ̀ máa sọ pé ìmúra mi ti pẹ́ jù múra. Ṣé bí ẹ Mosún ṣáà ń tẹ̀lé wa lọ ni? Ṣáà ní dúró de Mosún ni.
òótọ́ mà tiẹ̀ ní èyí mo sún yẹn náà máa dé.
Wo wo ẹ wo, a lè dúró de Mosún yẹn o, a tiẹ̀ lè dúró de ẹ wo time ni.
Mo sún. Kí ló tí wọ́n náà wá pé o ṣàmùpàjọ́ ń lọ ibì kan ni?
Ẹ̀wọ̀, ẹ má bínú. Èmi náà mọ̀ pé màá pẹ́ mi tó báyìí. Àmọ́ mo ní stomach upset, mi ò rò bí àmọ́ lè lọ mọ́.
Kí la máa sọ fẹ́ nìyí sìn?
Ẹ wo, kẹ́ tó débẹ̀ máa pè é ní. Má dẹ̀ lọ rí on my own. Ẹ bá mi kí.
Tó bá yẹ pé mi mọ̀ pé ò ní lọ ṣe bí màá ti wọ bàtà mi lẹ̀ látàárọ̀ tí mo lọ ń dúró pé mo sún ń bọ̀.
Ó yá, ó yá, ó yá, àbí? Pàtó òun dẹ lọ́mọ àṣàdé máa lọ.
Ẹ pẹ̀lẹ́, ó ga ìmúra yìí gan pọ̀. Ṣáà mi kí ọmọ ní pàtí.
Ó yá, a gbọ́. Kó take care rẹ o.
All right. Ó dàbọ̀.
Never know me, I'm Lido.
Ibẹ̀ náà ló máa jẹ́.
Jobi Okoto, Pakurumọ, dance to beat tonight. Jobi Okoto, oya Pakurumọ, dance to beat tonight. Ẹfun calculation, hip hop gyration, they show me appreciation. Ndo mention Jobi Okoto, Jobi Okoto, mo ní ko Jobi Okoto, Jobi Okoto, oya Jobi Okoto, mo ní ko Jobi Okoto, oya Jobi Okoto, Jobi Okoto. Open the gate for me, make I enter. Jobi Okoto for me, come here.
Mi ò mọ nǹkan tó fẹ́ lọ ṣe ń ta. Ẹ jẹ́ kí n sáré lọ bí
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lọ́nà wọn ò ní jíjó wa. Ṣebí wọ́n dá ló mọ̀.
Ọmọ tẹ́ ń ṣe mọ́lé nìyí.
Díẹ̀ kọ̀ọ̀kan lè yàn mọ́ èèyàn máa mú wá kí ẹ.
Ẹ gbà mí o, kí máa ń ṣẹ́jọ́ mi o. Anything you do, kò máa lè dá pàtì mi dúró. Ọmọ ẹlẹ́ má lọ dá mi dúró.
Ìwọ ò mọ̀wọ́ ẹ̀gbọ́n.
Lórí ọ̀rọ̀ lóbìnrin dé.
Bọ́ọ̀ máa ń ṣe nìyẹn, bọ́ọ̀ máa ń ṣe gangan nìyẹn, ìwà wọn náà
They show me appreciation. Ndo mention Jobi Okoto, Jobi Okoto, mo ní ko Jobi Okoto, Jobi Okoto, ó yá Jobi Okoto, mo ní ko Jobi Okoto, ó yá Jobi Okoto, Jobi Okoto. As I grab the mic, gbogbo this stage wọ́n bínú abẹ̀rẹ̀ orin àwọn kan tún yín mọ́. I don't know why they lose control whenever they get my heat. No be my fault, yeah.
Mo lè ṣagídí pé mo ní wá bí lálẹ́ yìí, àṣírí mi wà bí.
I'm in the mood, you can ask for me when you get to my wood, to my wood for my street, then call me balẹ̀.
Step
Baby, oya jẹ́ ká dálẹ̀. Baby, baby, ẹ̀yin ro mi. Ṣo fẹ́ ṣe mí léṣe ni? Ṣo fẹ́ kọ́ mi lẹ́yìn ni? Baby, baby, oh, ẹ̀yin ro mi o.
Hello, baby. Jọ̀ọ́ má bínú pé mo dẹ́ dúró. Actually, gbogbo àjọ wa ń bí àjọ ń ṣe fàájì ni, so kò sí reason kankan fún mi láti kàn déédéé dẹ́ dúró bẹ́ẹ̀. Má bínú sí mi jọ̀ọ́. Àtàárọ̀ tí mo ti ń rí ẹ ń bẹ̀ yẹn, mi ò gbọ́dọ̀ tún ẹ jẹ. Ẹ pọ̀ ń bẹ̀ tẹ́ ń jó. But èèyàn á rí èèyàn nínú èèyàn, wàá mọ̀ pé yà èèyàn gangan rèé. Tó bá lè permit mi láti appreciate ẹ, mo máa sọ láti sìn títí ilẹ̀ máa fi mọ́ ni. Nítorí ṣé tójú ẹ ní kí n sọ ni, àbí ìmúra ẹ, àbí ijó tó ń jó, àbí bó ṣe ń swagger rẹ, àbí jíjà tó kàn rọra fi sí everything tó ń ṣe tó kàn yàtọ̀ sí gbogbo àwọn tó kù bẹ́ẹ̀ ni pé ìyá kọ̀ọ̀kan ló bí àwọn tó kù náà, ó nà wọ́n pa seriously. Ẹ.
Ah ah, Mr. Man, kí lè tẹ́jú ẹ pọ̀ báyìí? Go straight to the point, kí ló fẹ́ sọ?
Ẹjọ́ mi máa pọ̀, ó tiẹ̀ máa ń pọ̀ jù bẹ́ẹ̀ lọ gan, bọ̀ tó pọ̀ lálẹ́ láti lè explain nǹkan tí mo fẹ́ gangan ni, bọ̀ mi ò lè sọ tán bí nítorí pé mo rí i pé ó ti ń dàbẹ́ ni pé ẹ ti ń fi style fẹ́ kanra díẹ̀ bọ̀.
Kí n tiẹ̀ pẹ̀lú yẹn?
Mo dẹ̀ understand pé irú bí ta ti ríra náà ni ẹ̀dẹ̀ mo rí èèyàn tèmi náà jẹ́ bọ̀. Ṣé mo lè ní nọ́mbà yín?
Kí ló fẹ́ fi nọ́mbà mi ṣe?
Not for anything ju pé kémi àti yín kàn pera lọ, ẹ máa ṣọ́ náà, èmi náà dẹ̀ ṣe ọmọdé.
Let me have your
Ẹ tún tẹ fóònù yẹn bí ẹni pé ẹ̀ ń tàì pẹ́pẹ́pẹ́, ẹ tí ẹ wo bẹ́ẹ̀. Oh, smart. Máa try ẹ̀ ń sìn. Ẹ ṣe store ẹ̀ ń bí torí inú ariwo lẹ.
Yẹ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Jùmọ̀kẹ́, mi ló tẹ́jẹ̀, mi ló tẹ́jẹ̀, mi ló tẹ́jẹ̀. Jùmọ̀kẹ́. Ah ah ah! Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ sí mi? Ah, ìwọ Ọlọ́run mi ga, obìnrin kẹta tó kú sórí bẹ́ẹ̀dì mi rẹ̀. Ah, Ọlọ́run, báwo mi báyìí? Baby, I love you, I love you, baby. Ah ah, ara lè ah.
Bí bọ̀bọ́ yẹn ṣe rí opportunity àti travel nìyẹn. Ìgbà tí mo wo fíìmù tó bá rí mo ṣe ń gbọ̀n, omi dẹ̀ jábọ́ lójú mi pé iṣẹ́ Ọlọ́run yìí àwa má rí dé ni.
Ó ga o, story yẹn dẹ̀ dùn gan-an.
Ah, very pathetic.
Nǹkan ẹ̀kan tí mo fi like àwọn Yorùbá story nìyẹn. Wọ́n máa ń ní good storyline.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ máa ń kọ́ wa ní àṣà àti ìṣe ilé wa. Wọ́n try, wọ́n try. That's a very good story.
Sórí movie tí mo wò yìí, òun gangan ló jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀ sí ní máa rò èrò pé ṣé kìí ṣe pé mi gan máa lọ darapọ̀ mọ́ àwọn eléré orí ìtàgé Yorùbá ìbáyìí.
Kíni? Kí ló ṣẹlẹ̀? Lẹ́ẹ̀bá yẹn wá. Ah ah, ṣé bẹ́ẹ̀ náà ló rò pé iṣẹ́ wọn yẹn ó easy tó ni?
Iṣẹ́ wo ni ó wà stressful? Ṣé iṣẹ́ kan wà tó kọ́ mi zì láyé yìí? Gbogbo èèyàn náà ń tiraka ni.
Gbogbo nǹkan ò rọrùn, but mo mọ̀ pé o lè ṣe, o ò lè go through stress don't go through, so má tiẹ̀ bọ̀dà, má rù. Fẹ́ lọ darapọ̀ mọ́ wọn. Anyway, ìgbà tèmi gan tiẹ̀ ń bọ̀ lánàá, ó ní one particular story tán sọ fún mi pé ó dùn. Èmi náà pé kí mo rà, but mi ì tí ì wò ó, bóyá tó bá ṣe dẹ̀ ká wá wò. Then ilé ìtòsọ yìí, mo máa need láti rà fún ara mi, màá wò. Torí mo mọ̀ pé ìròyìn kò tó àfojúbà, torí mo mọ̀ pé ìwọ ògùdùn ní bọ́yẹn sọ story. Jẹ́ ìlọ méjì tí mo rà báyìí so that wàá rí.
Hello, Láìdé. Ẹ́ àwọn àlẹ́ ẹ̀mí àti Fèyí. Kí ló fẹ́ rà? Ẹ ó yára rárá. Ok, ẹ. Fèyí! Fèyí, fóònù ẹ̀ ring o.
Ó ṣì lọ tí ń wá kiri.
Ìwọ àti ta ni?
Ọ̀dẹ bọ̀bọ̀ Kọ́lá yìí kọ́ ni. Àtijọ́ tí mo ti pàdé ẹ̀ tí mo ti fún nọ́mbà kò ní jẹ́ ń gbádùn. Á dẹ̀ máa fi fóònù, á máa fi disturb life mi kiri. Ṣé báwọn ẹlòmíì tó bá tiẹ̀ ń pèèyàn tẹ́niyàn ò bá gbé call, wàá dẹ̀ wò pé òkè o, bóyá ẹni yẹn busy àbí nǹkan kan, kò ní phone manner rárá. Tó bá reject call, ayé máa pè, á máa pè, á máa pè é padà ni.
Ṣé bọ́kùnrin ló ń pè é? Kò ṣáà ṣobìnrin ló ń toast ẹ̀. Kí ló wá wrong inú kó sọ fún pé òun fẹ́ fẹ́? Ṣó ṣe ẹ̀ ni?
Kí ló ń pè mí fún ju pé ó fẹ́ fẹ́ mi lọ? Èmi ò dẹ̀ ready àti fẹ́ ọkùnrin kankan báyìí. Ìwọ ló ń sọ fún mi pé kí n fún ọkùnrin kan láàyè nínú ayé mi. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣàlàyé fún ẹ pé ọkùnrin fi ojú èmi yìí ó fi ojú mi rí.
Fèyíṣará, Fèyíṣará, jọ wá.
Ọmọ tó ń sọ. Èyí. Ẹ máa wo bí pákó yẹn o. Wọ́n máa ń gbé yàn ṣubú yẹn.
Máa ń ṣubú mẹ́rin o. Small bina. Èyí Fèyí. Fèyíṣará, báwo ni excursion ṣó máa lọ?
Èmi máa lọ, èmo ń lọ.
A lọ, ṣíjọba náà lọ.
Ẹ wo, èmi ò lérò bóyá mi máa lọ o.
Kí ló dé?
Because mi ò lè afford owó tán ní ká san yẹn, owó yẹn ti pọ̀ jù.
Ṣídìí ọmọ ó máa lọ ni, ó máa wá owó yẹn ni. Tá a bá lọ bẹ́ẹ̀, gbogbo wa náà máa fi máa gain experience ni. Ó ti yẹ ẹ. Ẹ ò dé bá mi bá sọ̀rọ̀.
Yẹmi, Yẹmi, má ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Fèyíṣará, bí mo ṣe máa ń rí ẹnu school yìí, mo like ẹ. Mo dẹ̀ fẹ́ fẹ́ ẹ.
Jẹ́ ọmọ sọ
Wọ́n wò pé gẹ́gẹ́ bí òwe Yorùbá tán nílé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Mọ̀ tá tọ́rọ̀ wa bá ti yéra wa mi báyìí, tá a bá dé excursion, eré wa yẹn tún máa tight gan. Àti wàá wọnú agbá mi ìfẹ́.
Ó gbà ó, ó gbà ó. Ṣòrí tẹ́rí ẹ̀yin méjèèjì tọ́rọ̀ yín bá ti wọ̀ bẹ́ẹ̀ yẹn, tẹ́ ti plum, tẹ́ ti prem mọ́ra yín, èmi àti ṣídìí ọmọ náà àkọ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí wàá ní. Bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe jọba máa ṣídìí ọmọ ara wa.
Ẹgbẹ́ náà ṣàkẹ́yẹ kí èèyàn mi ti gbọ́nà tẹ́ ń rẹ́rìn bí sobosobo ẹ̀yin òpòdú méjì. Ká tiẹ̀ gbà pé wọ́n ń ti okúrú kiná. Gbogbo ọpọlọ ẹ tó yẹ kó fi sọ̀rọ̀, tó yẹ kó fi ronú bí èèyàn gidi, ó ti wà lábẹ́ ìtàlẹ̀ bàtà ẹ, o ò lè ronú dáadáa. Ìwọ ń kọ́ o, Mr. Agumaniye, Aguntaṣọ́ ló connection. Ẹ tí kò sí ẹ̀sìn kankan ní tó yára yín lọ́gbọ́n ni tí kò bá tiẹ̀ ní ṣe bẹ́ẹ̀ dẹ́rẹ̀ ara yín. Ẹ ṣe wá kó gbọ́ ọpọlọ yín, agaga ìwọ tó ga ìrókò sísàlẹ̀ bàtà ìwọ. Ẹ wà ní secondary school, ẹ wà lọ́fà ẹ̀fà, ẹ wà lọ́yọ̀ọ́ ẹ̀ẹ́jọ́, torí ẹ̀ náà lẹ̀ ṣe mọ̀wé. Ọmọ obìnrin lẹ̀ ń lé kiri from one class to the other. Gbogbo ọ̀rọ̀ àrà tẹ́ ń dá pẹ̀lú àwọn ọmọ junior student pátápátá ni mo gbọ́. Ẹ wá lórí láyà. Thomas ẹ̀ ní pẹ̀rẹ̀ oníwò tiẹ̀ máa kànyàn pa. Ṣé bíi ti gbin ẹ̀yin méjèèjì wá ni? Bí wo ni ò tó wo ni àbí ẹ̀ tí ẹ̀ wò mí látòkèdè lẹ́nu ẹ̀ wá lanu gbàgà. Ìwọ ní ìwọ tí ń rè mí láàrin inú school, ìwọ láìkì èmi. Ẹrù tí ẹ̀ bá yín. Ẹ̀yin dàgìní dọ́dọ̀ bọ̀dọ̀dẹ̀ òpònú aláìní ròrì méjì.
Ṣídìmá àwọn ti bàjẹ́. Ayé tèmi àti ẹ máa dá ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, èmi àti ẹ máa jọ máa wọlé, a máa wọ̀de, a máa fẹ́ra wa, a máa set example fáwọn ni àwọn náà yìí máa fẹ́ra wọn o. Bọ̀ kémi àti ẹ yìí kọ̀ọ̀kan máa jọ máa ṣídìí ọmọ ara wa ná.
Ṣé mi àti ẹ?
Èmi àti ẹ ni.
Èmi sí wọ. Oh, serious.
Ṣídìmá.
Ah, Yẹmi, Yẹmi, ọmọ yẹn fi ẹ pa jìnnà owó ẹ gan.
Wọ́n fi wá pa.
Àmì èjì.
Àwọn fi wá pa, fi wá pa. Bọ̀ tó wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tọmọ bá ti nífẹ̀ẹ́ èèyàn bọ́ ẹ máa ń ṣe nìyẹn. Fọkùnrin balẹ̀ o, ó mọ̀ tá a máa ṣe ń sìn, a máa lọ jókòó, a máa kọ lẹ́tà, a máa ra flower, a máa mú káàdì, a máa pákéjì ẹ̀.
Ṣé o máa wá gbà?
Ọ máa gbà gan, ọ máa gbà, fọkàn balẹ̀.
Tó bá ti jẹ́ kò sí wàhálà.
Ọ máa gbàjọ́.
Fèyíṣará. Fèyíṣará.
Mr. Yomi, sir. Good afternoon, sir.
Yeah.
Principal sọ pé àwọn fẹ́ rí yín, sir.
Ibo ló wà?
Wọ́n wà ní ọ́fíìsì.
Ok, sọ fún ẹ pé mò ń bọ̀.
All right, sir.
Ok, thank you. Fèyíṣará, báwo ni? O try nínú test tí mo conduct fún yín, o perform woefully. Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà, sir.
Kò yé ẹ?
Bẹ́ẹ̀ ni, sir.
Ok, last time, kí ni position ẹ?
Fifth ni mo gbé, sir.
Fifth. O dẹ̀ wà proud láti sọ fifth. From third position to fifth position. So mo kọ́ tí yẹn mean? Academically o ti wà down. Now, jẹ́ n sọ problem ẹ̀ fún ẹ. Sórí àwọn students tó máa ń tẹ̀lé ni. O to understand? You are in your final year. O ti get kò di dandan kò ná rẹ̀. Ó ní àwọn èèyàn kan tó máa tẹ̀lé wá wà more intelligent. Ó dẹ̀ náà àwọn kan tó máa tẹ̀lé wá dọ̀. Àwọn tó ń tẹ̀lé yẹn ló jẹ́ kó dọ̀. Ṣùgbọ́n mi, you are disappointing me personally. Mo like ẹ gan. Eh? Ṣé o mójú ta fi ń wọ ẹnu school yìí ni? À ń wọ ẹ bí future doctor, you know? Future movie star, future banker. Ẹni tó lè jẹ́ kí school yìí wà proud. Please, you have to step up, step up. Ah, like to ṣe ń drop ẹ, ṣùgbọ́n. Okay, this is what I'll do. Ìgbà wo lè ráyè wá sọ́dọ̀ mi?
Ọjọ́ tẹ́ bá ti ní kí wọ́n ní, sir.
Okay, that's no problem. Nǹkan tí mo máa ṣe rè, I have a book at home tí máa fún ẹ. Ó máa help students láti mọ time tó máa ṣeré àti time tó máa kàwé. Ó dẹ̀ rí ìwé tí mo sọ yìí, I've given it to a lot of students. Ó dẹ̀ ti help wọn. And I don't want yours to be an exception, okay? Promise you won't disappoint me and the rest of the teachers.
I promise, sir.
It's a promise.
Yes, sir.
Thank you very much. O lè máa lọ class ẹ. Okay. Peer pressure, peer group. An intelligent student, all of a sudden, ó dẹ̀ dẹni tí ó mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Èmi ní èṣù lò. Èṣù mà lágbára o. Tó bá sọ fún mi pé èṣù lè lò mí láti ṣe nǹkan tí mo ṣe fún ẹ yìí, mo ní believe ẹ̀ láéláé. Wo Fèyíṣará, jọ̀ọ́, nǹkan tó ṣẹlẹ̀ kò sínú ìwà mi o. Èṣù ló lò mí, jọ̀ọ́, má bínú, má bínú jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ jọ̀ọ́.
Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí sí? Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí sí? Ṣé guideline textbook tẹ́tí pé kí wọ́n gbà lélẹ̀ ìyá mi?
Fèyíṣará, ìwé yẹn wà ń bí mo yìí máa fún ẹ.
Ẹ bá fún mi.
Máa fún ẹ, ó wà ń bí.
Ẹ fún mi torí pé tí mo pàgbọ́ra mi ò lè ká ayé àbí.
Torí ẹ̀ lẹ́yìn ṣe wá ṣe léyìí fún mi.
Wo Fèyíṣará, jọ, Ọlọ́run mo fi bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀, èṣù ló lò mí.
Ẹlẹ́dàá mi ò lè dáríjì láéláé. Ẹlẹ́dàá mi ló máa dá láàrin èmi àti ìjọ ti gbọ́.
Fèyíṣará, kò tó yìí náà, jọ jọ, nítorí Ọlọ́run, temptation ni, temptation ni, jọ, ṣùgbọ́n. Fèyíṣará, kò ń ṣe, Fèyíṣará, má lọ bẹ́ẹ̀. Fèyíṣará, jọ, Fèyíṣará, Fèyíṣará, wá gbàwé yẹn.
Ọwọ́ bá, ọwọ́ bá. Ah, ṣé wọn nìkan ni wọ́n lè wà ní school ní jẹ́ káwa tíṣà sí mi, wọ́n máa yí, wọ́n máa yí kiri. Kí ló dé? Tíṣà Yomi, oh good, oh good. Fèyíṣará, Yétúndé, Abigail, Flaky, Anita, yeah, Angela, Angela ló kàn. Ẹ̀ ká Angela gan wá gbàwé ńlé. Ẹ̀ Angela ló kàn. Jẹun wẹ̀, ọmọ yìí dùn.
So ẹ lákìísí kankan?
Mi ì lákìísí o, mi ì tiẹ̀ ṣàkíyèsí kankan lára ẹ̀. Ṣé pé Fèyíṣará ó lóyún mọ́ mi lára nínú ilé yìí náà, mi ò dẹ̀ mọ̀ nǹkan kan. Ẹ gbà mí.
Ìrí tèmi ń rí yẹn, ẹ jẹ́ n sọ kíní kan fún yín, ìyá wa. Kódà béèyàn ní oyún ọjọ́ kan. Èmi kíní burúkú èmi àti rí lára. Mo ti mọ̀ tipẹ́tipẹ́ pé oyún wà lára ọmọ yẹn. Ó ti pẹ́ o.
Ẹ gbà mí.
Ṣé wàá rí, kò wá sí nǹkan méjì tó jẹ́ wọlé wá bá yín. Ìyàwó ẹ̀ ní fojú sunkún ọmọ.
Àmì àti ẹ̀yin náà.
Ọmọ tí mo dẹ̀ rí tó ń bá ìrìn yẹn, yí nǹkan bá nǹkan jẹ́ ni o. Kọ́ wá dẹ̀ lọ fún lóògùn. Ìyàwó ẹ̀ máa ní fojú sunkún ọmọ o.
Àmì, àmì àtiwọ́ náà.
Nǹkan ẹni òun di méjì kínú bí ni la gbọ́ o, a máa ní fojú sunkún ọmọ.
Àmì.
Ó ti ní oyún.
Ayé mi. Fèyíṣará ó lóyún, ó lóyún mọ́ mi lára nínú ilé yìí, mi ò dẹ̀ mọ̀.
Màmá ẹ̀ kúlẹ̀.
Fèyíṣará, má wá bí rẹ̀. Fèyíṣará.
Má.
Kí ló ṣe ẹ́?
Kò sí.
Mo ní kí ni ohun tó ṣe ẹ́?
Mami, kò sí, mo lọ bá àwọn ọ̀rẹ́ mi ṣeré ni.
Fèyíṣará, o ti lóyún.
Ẹ́, oyún? Rárá o.
Mo lóò lóyún.
Má.
Sọ̀rọ̀. O ti lóyún. Tí o bá sọ òótọ́ ọ̀rọ̀ fún mi pé o lóyún, tí bá bú ẹ mọ́lẹ̀ ń bẹ̀ yẹn, ẹni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi á múra. O ti lóyún àbó yìí lóyún? Sọ̀rọ̀ nísìnyí kí tó dìde mọ́ ẹ.
Mami.
O ti lóyún. Ó ti dáa. Ìwọ lóyún. Fèyíṣará, ìwọ lóyún mẹ́mi rárá nínú ilé yìí. Èmi rún ẹ kí wọ́n lọ kàwé, oyún nìwọ gbé wálé. Tó dẹ̀ mọ̀ pé kò sẹ́nìkan àfọlọ́hún. Èmi yìí kan yìí náà ni mò ń ṣubú tí mò ń dìde torí kò lè jẹ́ èèyàn kó kàwé yìí lákàyè. Oyún ló fi parí ẹ̀ wálé. Ó dà. Àbúrò pé kò dáa ni. Ó dà bẹ́ẹ̀. Kò sí wàhálà. Kò sí wàhálà. Èmi kẹ̀, bẹ̀mí kẹ̀, ó jẹ́ bẹ̀rẹ̀. Kò sí yọrùn fẹ́mi. Òkúkú ti mọ irú iṣẹ́ tí ìyá ẹ̀ ń ṣe. Àbí iṣẹ́ àrùn mò ń ṣe. Fèyíṣará, wàá kiri. Olúwa o. Kódé òkọ̀lá tó máa bímọ ni mo sọ fún ẹ. Wàá kiri búrẹ́dì fún mi. Èmi mo sọ bẹ́ẹ̀. Kò sí wàhálà. Ó ti dà. Èyí tó ṣe yẹn náà ló dà. Fèyíṣará lóyún. Mo ti gbọ́. Ó káre. Ẹ oyún ni. Ó ti dà.
Ẹ mo ní pẹ́ débẹ̀ sí. Bàbá, mo ní pẹ́ débẹ̀. Ìyá, lóòótọ́ ni. Ẹ màá pẹ́ padà, màá pẹ́ padà.
Tíṣà Yọ̀mí aláyé bàjẹ́. Yọ̀mí tíṣà sórí. Ó fẹ́ bà ayé ọmọ mi jẹ́. Ó ti fẹ́ bà ayé ọmọ mi jẹ́ àbí? Ó lè bà ayé ọmọ mi jẹ́ lójú ẹ̀mí mi.
Ya, please, please. Ah, kí ló fariwo? Ẹ jọ̀ọ́, private compound lélẹ́yìí o. Kò ń ṣe ilé elérò o. Wáyé ìjọba ń pariwo mi, kí ló ṣẹlẹ̀? Ẹ kò ọdún compound ẹ pariwo mọ́ mi. What for?
Tẹ́mi pariwo fún. Tẹ́mi pariwo fún. Ṣé ó mọ ọmọ ìyá àbò mọ̀?
Ah, Fèyíṣará, student mi ni.
By the way, ọ̀ṣẹ́ wá fún lesson lẹ́ni.
Lẹ́sìn wèrè wo ni? Lẹ́sìn orí burúkú wo ni kó wá? Lẹ́sìn tó wá. Jẹ́ bí wọ́n ṣe ń wá lẹ́sìn tó kí wọ́n mọ́lẹ̀ náà nìyẹn. Ó wá sí lẹ́sìn sí òkì mọ́lẹ̀ fọmọ mi lóyún, ó tún ní kó tún wá sí lẹ́sìn. Èyí tó yìnrán yìí kò ìran. Ṣé bó ti fọmọ mi lóyún àbí wọ́n kọ́ ló fọmọ mi lóyún?
Ẹ ya, please, ẹ jọ̀ọ́, mo lè take insult ẹ. Kí lẹ mean? Èmi fún ọmọ yín lóyún? Èmi fún ọmọ yín lóyún? Ṣé tó ẹ lè fásitì kọ́ bàtà fi pariwo bẹ́ẹ̀? Ẹ wo màmá, ẹ gbọ́ mi o, it is against the ethic of my profession. Teacher tó dá lèmi, kò right fún teacher láti fún student ẹ lóyún. Mo ṣe máa fún ọmọ yín lóyún tí o lọ sọ bẹ́ẹ̀ fún yín? Tọmọ yín bá ń ṣèlànà kó dẹ̀ wà tó ṣèlànà lọ, ẹ máa please, please.
Àbọ̀ nǹkan ló pẹ̀lú
Mami, mami, òun ni òun òun ni mami.
Ṣé òun ló pẹ̀lú Ìwọ kọ́ ló fún lóyún?
Èmi fún ẹ ní oyún.
Ó ti tó.
Ọ̀fẹ́ bá mi lórúkọ jẹ́.
Ó ní kó gbé ẹnu ẹ sẹ́gbẹ̀ẹ́ kan. Ààrẹ, ìwọ kò sí wàhálà. Ṣé ibi tí wọ́n fẹ́ dúró nìyẹn? O fẹ́ sọ wípé ìwọ kọ́ ló fọmọ mi lóyún? Ó ti rà bẹ́ẹ̀. Èmi náà mọ ohun tó ṣe fúru yín. Gbogbo agídí tó kì bọlẹ̀ àrí abalẹ̀ ńgbà tí bá gbéṣẹ́ ara tèmi náà yọ fún ẹ. Màá lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ọ̀gá yín. Àwọn ọ̀gá yín, màá lọ sọ fún wọn wípé ẹ jọ̀ọ́ o, Yọ̀mí Tíṣà ti fún ọmọ mi lóyún o. Màá ṣe wá pa àwọn oníwèé ìròyìn jọ, màá wá máa pariwo, Yọ̀mí Tíṣà ó fọmọ òye oní búrẹ́dì lóyún, Yọ̀mí Tíṣà ó fọmọ òye oní búrẹ́dì lóyún. Bó ṣe máa gbé gbàgàdà nìyẹn, ibi tílé ayé ẹ̀ máa bàjẹ́ níṣó.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ẹ kí ni?
Ìyá, ẹ wá.
Kí ni?
Ìyá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Ah ah ah, ẹ wo issue tó wà nílẹ̀ yìí, issue tó wà nílẹ̀ yìí, ẹ mọ̀, ó wà very very complicated. Ẹ ti understand? Ọmọ yín ti dàgbà, ó yẹ kó mẹ́rin tó lè fún lóyún. Ẹ understand? Ok, ká wá assume pé bóyá èmi ni mo fún ní oyún yẹn sìn. Eléyìí tẹ̀ ń sọ pé ẹ máa lọ bá àwọn principal, ẹ máa lọ bá àwọn journalist, kọ́ bá mi lórúkọ jẹ́, kọ́ ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mi mo fún ọmọ yín lóyún kọ́, tọmọ yín bá bímọ fún mi, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ nǹkan tó kàn ṣẹlẹ̀ pé èmi àti ẹ ní one or two things, ẹ get.
Ṣé wọ́n ló fọmọ mi lóyún?
Nǹkan tí mo tell ẹ sọ, one or two things yẹn, just once, ẹ̀kan náà nínú, but it could lead so from every possibility, ẹ get.
Ṣé wọ́n ló fọmọ mi lóyún? Ó tán.
As a matter of fact, nǹkan tí mo tell láti sọ ni ẹ pé tá a bá wò, from both sides, it is very very possible that that first time ó lè.
Ó dà, kò burú. Títí ẹ fẹ́ dìmú, èmi ti dìmú nínú gbogbo èyí tó ń jupa, tó ń jusẹ̀, tó ń ká lòlòlè lórí. Mo ti fún ìwọ ló fún lóyún, ẹ kò sí wàhálà. Ẹ ṣe bíbí ló ń gbé?
Bẹ́ẹ̀ ni, bíbá ló ń gbé.
Ilé ẹ̀rẹ̀ ibi ló ń gbé, kò sí wàhálà, ó yá níṣó.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń sìn yín.
Èyí ti fẹ́ mọ̀ ni mo ti mọ̀ yẹn, má sìn mí.
Ẹ jẹ́ ń sìn yín.
Kò ní.
Òun fi ń dẹ́ lójú, ìbejì ló máa. Àwọn ní ilé mi lè bí ìbejì, mi lè bí ìbejì o.
Mọ́mì tó sìn, ẹ̀yìn àti ìbejì tẹ máa ń tẹnu mọ́ ìṣá. Ṣẹ́rẹ́ ẹyọ kan tí mo yìí gbé sínú yìí, tó bá possible kí n bẹ Ọlọ́run pé kó jọ kó bá ń yọ kúrò kí n má bímọ gan, ń bá bẹ̀. Ẹ̀mí tí ìbẹ̀yẹ kan kó yàn kó yanjú, ẹ̀ wá ń sọ̀rọ̀ ìbejì tí má bí ìbejì ẹ̀yìn lè má bá mi tán.
Ìkànnì tó fẹ́ bí gan àgbà owó mọ̀ pé téyàn ò bá ready kì í ready ni. Nígbà tó dẹ̀ ti wá ready báyìí tó ti di ìyá àbèjì. Tí ẹ̀ dúró ná, ṣówó nìwà àti ìyá ẹ̀ ń wá pẹ̀lú stage tóyún yẹn wà tó tún sì ń kiri?
Ẹ wo mọ́mì tó sìn, ṣebí tẹ bá ń gbàdúrà tó máa sọ pé kọ́lọ́ má jẹ́ kẹ́ rírù tèèyàn, ẹ jẹ́ sàmì kẹ́ gbé tó ẹ̀mí. Ṣebí tèmi àti ìyá tó bí mi lọ́mọ tó ní máa kiri búrẹ́dì, ẹ gbàdúrà kọ́lọ́ má jẹ́ rírù tiwa. Mọ́mì tó sìn, ẹ ra búrẹ́dì tẹ níra kẹjẹ máa lọ, oorun yìí ti ń ràn jù, mọ́ ń lọ lé ó ti rẹ̀ mí.
Oorun yẹn ti ràn gan, ó ti ń tọrọ. Ìyá àbèjì. Ibi tẹ́ ń gba búrẹ́dì yìí kọ́ lẹ gba tèmi yìí, àbó ló ṣe wá rí báyìí?
Ibi tá a ti máa ń gbà náà ni, ó dà ń pa àwọn páànù wọn yẹn ni ó dọ̀tí bí nǹkan.
Sọ fún wọn kókó máa nu páànù yẹn dáadáa.
Ti bọ̀, máa jíṣẹ́. Ẹ ṣé mà. Ṣé kí n kiri dọ́dọ̀ yín lọ́la? Àwọn ọmọ yín ṣáà máa jẹ búrẹ́dì.
Wá gbọ́, tó bá ti bímọ kó yá sọ fún mi o. Mo yẹn máa gbé gèdè lọ́jọ́ yẹn. Ó gbọ́dọ̀ bímọ kí n má wà rárá.
Tí má ti bímọ, màá kó wọn wá sílé yín.
Béjì níjàre, o tètè kiri lọ ajé. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹ wà ready.
Àwọn tó ń sọ.
Fèsàrà yẹn nípò olóyún.
Alábòsí ni ẹ, ó mọ̀ pé olóyún, ó mọ̀, ó mọ̀, ó mọ̀. Wo bí Fèyí pẹ̀lẹ́, báwo dẹ ní lílọ bíbọ̀ ńkọ́?
Yẹmi, kí ló ń kì í fún? Ike àbòsí ló ń kì í.
Jẹ́ ń kì í.
Ó bá má kì í. Fèsàrà, ṣé o rí ibi tó gbẹ̀yìn ayé ẹ sí? Pẹ̀lú gbogbo akọ tó ń ṣe kiri inú skul, bẹ́ẹ̀ni ló fi ìgbésí ayé ẹ ta. Ah, ó ṣàkọjù.
Níbi akọ yẹn, akọ ni.
Èmi tó lónìí fẹ́ ń gbà yẹn rè o.
Gbèsè ayé ẹ̀.
Àfi bẹ́ẹ̀ bọ́ọ̀ ní sí ní ọ̀gá ìbejì oníbúrẹ́dì. Dúró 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 náà, bóyá tiẹ̀ ló bẹ tó fún lóyún.
Ta ló fún lóyún?
Ọ̀, tíṣà Yọ̀mí ni, tíṣà Yọ̀mí ló fún lóyún. Ó tó ọmọ kan tá a tún gbọ́ ni, a tún gbọ́ pé kò gbà lọ́wọ́ ẹ̀.
Kò gbóyún.
Nǹkan tó ṣe wá léèwé mọ́ nìyẹn.
Wàhálà irọ́ ni.
Nítorí ẹni ò ṣe wá skul mọ́ tó ti bẹ̀rẹ̀ sí ń gbégbá búrẹ́dì, ọlọ́lọ́mọ kan tó ti ta láyé.
Fèsàrà, ṣòótọ́ ni?
Wo bí akọ òṣì tí wọ́n ń ṣe sáwà tó láwọn ò lè tó ẹ, tó láwọn ò lè tó ẹ, ṣe báwa lélẹ̀. Tíṣà Yọ̀mí ó tún ṣí lára púpúpúpú sórí tíṣà Yọ̀mí tó fún lóyún tí ò gbà yìí. Jọ ò tí bá ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, kó máa dá mi lóhùn, má fi bò wá o. Ṣé ó ń wọṣọ ṣáwa náà wọ̀?
Àkúkú wọ̀.
Ó wọ jeans, àwọ̀ àbáwọ̀.
Ṣe bóun rè?
Àwọ̀ palm kò wọ tiẹ̀.
Ṣe bóun rè?
Kí wá la wá ń sọ? Kí la wá ń work? 1 + 1 = 2. Ah ah, ó wá ló lè fà wá. Wo bí ọmọ ẹni ò lè lé títí ká lè fẹ́ kún pàjẹ́. Mi á advice ẹ o, máa advice ẹ, máa help ẹ. Sórí tó bá ń kiri búrẹ́dì tó ń ta yìí, tó bá fẹ́ kó wá máa tà sí, kó máa tà, kó bó bá ṣe ń gbé kan báyìí, kó tún máa gbé mi, bó ṣe ń gbé kan, kó máa gbé mi, kó máa hustle, kó bá lè make ẹ, kó bá lè fi tọ́ ọmọ yìí. Ah, wàá máa kọrin sí búrẹ́dì tó ń ta yìí. Tó bá ń kọrin sí, kò ń ṣorin nìkan, wàá máa jó sí. Tó bá ní búrẹ́dì gbóná.
Ó dùn jù o.
Ẹ búrẹ́dì gbóná.
Ó dùn jù o.
Búrẹ́dì gbóná.
Ó dùn jù o.
Kọ̀ọ̀kan sí ààrẹ yìí. Búrẹ́dì gbóná.
Ó dùn.
Búrẹ́dì gbóná.
Ó dùn fèsà.
Èyí ò ní búrẹ́dì.
Ó yẹ yẹ máa filẹ̀.
Búrẹ́dì gbóná.
Ó dùn jù.
Búrẹ́dì gbóná.
Ó dùn jù.
Búrẹ́dì gbóná.
Filẹ̀ filẹ̀.
Ẹjọ́ tí yín kọ́, ṣẹ́jọ́ yín ni, ẹ̀yin wèrè méjì. Tíṣà Yọ̀mí, sórí bó ṣe darí àjò ayé mi rú yìí, bó ṣe yẹ̀yẹ́ mi lọ́sàn-án ọgọ́ yìí, Ọlọ́run máa yẹ̀yẹ́ ẹ̀ ń bì tó wà ní. Ẹlẹ́dàá mi yóò dẹ̀ ní dáríjì ẹ̀. Ó ní bójú rere pàdé ìwọ lórí burúkú òjì. Kò ṣẹjọ́ tí yín, ẹ̀yin wèrè, ẹ̀yin dàgìní dọ́rọ́bọ̀dọ́ dẹ̀, bí yọ̀rọ̀ lọ fi ń fẹ́ yàn ni yóò dẹ̀. Mèrè tó ń Kẹ́mi àti yín, bí yọ̀rọ̀ lọ fi ń fẹ́ yín, ìyẹn òponu òṣì. Ṣé wo mọ̀ wípé pàkúté tó bá mi ṣinṣin ni ọ̀rọ̀ wà ń di ẹ̀? Ládùúrú gbogbo nǹkan tó ṣe fún mi, ó wá ní kí n tún wá fara mi lẹ̀ fọkùnrin mi, kí ìyẹn náà tún wá ṣe mí bó ṣe máa ṣe mí, kó wá gbẹ̀rù ẹ̀ kó máa lọ, àbí kí n tún wá padà sí square one? Ọlọ́run ò ní jẹ́, kò sáàyè fún yẹn. Torí ẹ̀ mo ṣe make up mind mi pé káwọn ọkùnrin kan máa ṣe tiwọn lọ́tọ̀, kémi náà kí n ṣe tèmi lọ́tọ̀, oníkálukú máa lọ́nlọ́ ẹ̀. Mi ìfẹ́ ní kankan bọ́kùnrin kankan ṣe.
Ǹjẹ́ o mọ̀ kó right? Torí ọkùnrin burú gan ni. Tí n bá jẹ́ obìnrin, tí n bá rí ọkùnrin, máa sá lọ tìfetìfe, torí mi ò ní fún wọn láǹfààní láti ẹ̀ ti bá mi sọ̀rọ̀ rárá, torí ọkùnrin ni mí, ni mo mọ̀ tí mò ń sọ. But ǹjẹ́ o mọ̀ pé ibi tí o ti rí ọkùnrin kan sìn tó ṣe nǹkan tó dùn ẹ́, tó ń bí ẹ nínú, tó fi ń ṣépè fún, ǹjẹ́ o mọ̀ pé ibẹ̀ ló ti máa pàdé ọkùnrin míì tó bá fún láàyè, tó máa máa ṣàdúrà fún, tó bá ti rántí orúkọ ẹ̀, bóyá ó wà láàyè ni àbó ti travel out, abẹ́ ẹ̀ tí ẹ̀jọ̀ síbọ̀? Àìmọye ìyàwó ilé tó jẹ́ wípé wọ́n ti fẹ́ wọn sílé, wọ́n ní, in fact, wọ́n ní happy home, wọ́n á dẹ̀ tún lọ síta, wọ́n á tún máa lọ bá ọkùnrin míì. Wá bí léèrè pé kí ló ṣe lọ́dọ̀ ọkùnrin yẹn, á sọ fún ẹ wípé memory tó ń ní nípa ìgbà táwọn jọ ń fẹ́ra wọn, relationship yẹn lòun ò lè ever gbàgbé. Òun ló fi jẹ́ pé tó bá pe òun tàbí tó kí òun tóun fi ń lọ bá. Wá sọ fún mi, ṣebí nítorí ẹ ká mọ́ bẹ́ẹ̀ ni? Tẹ́ ẹ bá ká mọ́ bẹ́ẹ̀, tí irú obìnrin bẹ́ẹ̀ bá rántí irú ọkùnrin yẹn, kí ló máa ṣe fún un? Àdúrà ló máa gbà fún un, nítorí ọwọ́ tí àwọn méjèèjì tí wọ́n fi múra wọn ni. Ó ti bímọ, mo gbọ́ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ. Àmọ́ ǹjẹ́ o mọ̀ pé pẹ̀lú pẹ̀lú bó ṣe bímọ yẹn, ǹjẹ́ o mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan? Mo nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí mò ń wò lára ẹ̀. Mo nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó kù tó lè sọ. Mo nífẹ̀ẹ́ pẹ̀lú àléébù tó wà lára ẹ̀ tí mi ò tí ì rí. I love you, baby.
Kola, see, you just have to give me some time. Some time to make up my mind. Torí mo ìwà mi ò tí mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Do you remember where I met you?
Yes.
Ìyẹn shows pé o máa ṣọ́ dáadáa, o dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Time wo ló fẹ́ kí n fún ẹjọ́ tó Ọlọ́run tó bá ní interest, Jẹ́ kí n mọ̀.
Kola, I can't just decide like that. Not after all that I've gone through. Jọ̀ọ́, jẹ́ kí n lọ take time mi láti rò.
Well, anyway, no problem. Mo fún any time yẹn. But ó ti wà ń bè láti ẹ̀kan, ó sọ pé ò mú anything, abílẹ̀ síwájú ẹ̀ wò dẹ̀ bọ́dà láti ṣí náà. Ah, but èmi ti ń rí bí ẹni pé òun bínú sí mi ní bí ẹni pé kàn tán mi jẹ́ ni ò fẹ́ wọ́ mi, àbí báwo ni slang tí wọ́n máa ń sọ ẹ̀? Tí o má bínú.
No, thank you. Mo wà okay.
Energy drink ni, kò ní alcohol nínú, so kò lè ṣe ẹni kankan. Please take it. Ah, better. Jọmọ kó máa tún ṣe kankan fún mi. Ibi tó mú yẹn kọ́ ni mo fẹ́ kó mú. Ẹgbẹ́ yìí gangan, ibi ìjọba mi tán ní báyìí. Ó ṣe ìjọba mi mú bẹ́ẹ̀. Oh, good.
Mo sún báwo? Ṣé mo wà òkè báyìí láti lọ síbi tí mo sọ yẹn? Wà òkè. Ó dàbí. Ó dà, ó dà, ó dà. Ó ṣé, ó dàbọ̀. Má pẹ́. Mi ò ní pẹ́. All right. Kí ni máa frustrate èèyàn gbà mí?
Mo súnmọ́lá baby.
Fi ìṣara. Ṣé wà ní wọ́n wí? Kí ni? Ń lọ kábọ̀ mi ní pẹ́ o láti àárọ̀ tó ti jáde nínú ilé ìfẹ́ yìí.
Mo sún tó bá dé ibi tí Kọ́lá gbé mi lọ, tó ti lọ tẹ́ mi sáfẹ́fẹ́ èdè láì tí kú. Mo sún tó bá tẹ̀lé mi débẹ̀, ìwọ gan ò ní gbàdúrà kí n tètè wọlé. Ọmọ, mo jayé orí mi, as in mo really enjoy ara mi léni. I'm not joking, I'm serious. Ah, wo kò ṣe yẹn lásán, nígbà tí mo tún ń bọ̀, ó tún fún mi nǹkan. Kọ́ tí Kọ́lá pọ̀ mi tún fún mi léléyìí o, ló wá sọ fún mi pé, ah, baby jọ̀ọ́ o, má bínú o, bá mi manage eléyìí o, kò fi ṣe owó káàbẹ̀.
Ó tún fún ẹ lówó. Ah, Fèyí, ó dẹ̀ gbà.
Lágbára Ọlọ́run, mi ṣe nígbà.
Kò yẹ kó gbà. Fèyí, kò yẹ kó gbà owó yẹn. Àbí kì í ṣe inú living room wàyí kan náà ni mo wà ń jọ kìnìún àná tí bọ̀bọ̀ yìí máa pe fóònù ẹ̀ báyìí tó máa tẹ̀ pa, tó ń tẹ̀, tó ń tẹ̀, tó ń tẹ̀, kí ló ń pè mí fún gan-an? Tí mo níta nìyẹn tó ní bọ̀bọ̀ Kọ́lá yẹn ló ń disturb mi. Mo lè sọ pé mi ì fẹ́ ní anything ṣe pẹ̀lú ọkùnrin kankan. Tó ń ṣe òtí ní nǹkan ṣe pẹ̀lú Kọ́lá pọ̀ báyìí.
Mo tún, that was then. But nísìn, màá gbà, màá tuntun gbà, torí pé orí báyìí ló gbé Kọ́lá tèmi ló gbé pàdé mi.
Ìyá ẹ̀ bó dẹ̀ ṣe wá rí gbẹ̀yìn, ṣé wọ́n pé etí tó gbà lọ òdìdán ọ̀rọ̀ kó gbà bọ̀. Lọ́jọ́ kìíní àná, àwa yìí náà ni spokesman. Ó dá, ó dé try yẹn, ó dé ṣe, ó dé ti try yẹn sí, ó dé ti rí pé rere ni Olúwa. So therefore, sórí kìíní ọwọ́ ẹ̀yìn ń tó tù. Ìgbà tí mo ṣáà bẹ́ẹ̀ ṣe bó ń gbọ́n rí báyìí.
Ṣé o mọ̀ pé tí wọ́n bá ń lọ tiẹ̀, àṣejọ́ máa ń pè nìyẹn.
Fèyí, ò ní fún mi ní owó yẹn.
Baby girl, jọ̀ọ́ má bínú, kí ló wà nílé?
Kò sóúnjẹ ńlẹ̀.
Ọ̀ọ̀ ọ̀ọ̀, mo sùn.
Fèyí, ṣé ó mọ̀ pé ó ti bímọ ṣá?
Kọ́lá, ṣe borí ló bá mi wá Kọ́lá tèmi nìkan. Ó mọ̀.
Ṣáwọn ẹbí ẹ̀ náà mọ̀?
Tàwọn ẹbí ẹ̀yẹn ni mi ò mọ̀ o, bó sọ fún mi pé kò sí wàhálà.
Wàhálà wà o, ṣó fẹ́ gbọ́? Wàhálà wà gidi gan ní pàápàá. Kí ló ṣe ronú báyìí, Kọ́lá? Ládùúrú gbogbo obìnrin tó wà ta, kó wá jẹ́ pé obìnrin tó ti pọ́ńchọ̀ tí wọ́n ti lòkù ni wọ́n fẹ́ fẹ́ sílé. Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Pé first come, pé ó kọ́kọ́ fẹ́ fẹ́ ìyàwó, after one ló fẹ́ fẹ́. Ṣé o mọ̀ pé ìdọ̀tí ni fún ẹ? Ṣé o mọ̀ pé èbú ni fún ẹ? Jẹ́ ká wá yọ̀yàn kú mbẹ̀. Morale, ṣé tí ìyàwó ẹ kápọ̀dọ̀ ẹ lọ́mọ wà, tí bàbá wọn yẹn bá fẹ́ fì láti rọmọ ẹ, ṣé kò ní wá rí? Ẹ jọ̀ọ́, fẹ́ rọmọ mi o, tó bá ní kó má wà á ṣàgbọ̀n lọ́ba.
Ṣáà pọ̀dọ̀ bàbá dẹ̀ lọ́mọ wà, ó lè fẹ́ rí ẹ̀kọ́ sọ pé wo ọmọ ẹ̀ sì kí ó ń gbóná tà náà, á fi ẹ́ lẹ̀, á lọ bá. Look at that. Tọmọ yẹn bá tún wá wà unfortunate yẹn, ọkọ ìyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá kú pím ní kékeré, for the fact pé ó ti bímọ fún yẹn, á lọ sopó mbẹ̀, á fi wọlé, wà máa dá jẹun, wà máa dá sùn, wà máa dá dáná ẹ̀, á lọ ṣe opó mbẹ̀ yẹn 3 months or one year. Ro gbogbo yẹn mọ Kọ́lá, ló brain yẹn, wá obìnrin míì sí gbòòrò, má fà lóku ọkọ. Yorùbá sọ wípé ẹni tó bá bímọ fún ni, ó ti kú òlàlẹ́ ẹni. Use your brain.
Daddy, máa fẹ́.
Ò ní fẹ́.
Àní máa fẹ́.
Kọ́lá, ò ní fẹ́.
Gbogbo ọ̀nà ni màá fi fẹ́. Ẹ mọ reason tí mo ṣe máa fẹ́? Nítorí pé gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ pátápátá, gbogbo ẹ̀ dá lórí exposure.
Tèmi ò dẹ̀ ní rárá.
Ẹni but problem tí mò ń ní pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yẹn ni wípé ṣe rí ayé ìsìn, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ bí tẹ́ ẹ ti bọ̀. We are in modern world.
Yes.
Civilized world.
Yes.
Ṣó ti yé yín? Computer age tí ó yàtọ̀ sí gbogbo àwọn oríṣiríṣi nǹkan tí ẹ kà sílẹ̀ yẹn. Obìnrin lọ bìkan, ó lọ ṣopó. Ṣopó kí ni ṣopó? Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ government worker, á wá fi iṣẹ́ ẹ̀ lẹ̀, á lóun lọ ṣopó ń bì kan, àbí tí wọ́n ní container kan tó fẹ́ clear tí ò ní fẹ́ kó wọ demurrage, á wá lóun fẹ́ lọ ṣe opó lọ́dọ̀ ibì kan. Daddy, ẹ̀ wá ayé àtijọ́ ní gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń try láti sọ yẹn. Èmi ò lè fẹ́ ìyàwó kankan tó máa sọ pé òun fẹ́ lọ ṣopó. So ẹ kọ́kọ́ fi yẹn lẹ̀. So mo fẹ́ tí gbogbo nǹkan tó ní ni.
Kọ́lá, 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 èmi ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá. Experience mo fi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Exposure tí wọ́n ń sọ yẹn, mo ní ó tún pọ̀ jù. Mi ò tí ì fẹ́ ìyá ẹ tí mo ti ń dẹ́kọ̀.
Ẹ pardon?
Mi ò tí ì fẹ́ ìyá tó bí ẹ tí mo ti ń dé Èkó.
UK, UK, you said UK?
Mo ní mi ò tí ì fẹ́ ìyá tó bí ẹ tí mo ti ń dé Èkó.
US?
No, Èkó federal.
Èkó.
Èkó federal.
Ìgbẹ́tì.
So exposure ni mo fi dé Benin.
Okay.
Exposure mo fi dé Àsàbà. Tí mo fi ń lọ ta kòkó àtòbí ní Màídúgùrí.
Okay.
So mi ò lẹ́xposure, àbí?
Daddy, ṣe rí kòkó tẹ lọ́ńtà ní Màídúgùrí yẹn ń lè fi àfẹ́ tàyé wa. Daddy Sanjó ò ní bá mi sọ nǹkan tẹ́ ń sọ yìí. Bẹ́ẹ̀ ni, torí ẹ mọ̀ bí tó ti yẹ, dókítà ni wọ́n miss káàkiri, wọ́n máa understand nǹkan tí mò ń sọ gangan. Kò yé yín sìn, wọ́n ti bá àwọn èèyàn lóríṣiríṣi pàdé, but ẹ̀yin ò ráyè. Kò yé yín, ṣe mọ̀ gbogbo kòkó náà wuruwuruwuru náà ni. Tó ti yé yín sà? Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ohun tí mo fẹ́ ṣe òun ni mo sọ yẹn. Kò sí ẹni tó lè stop mi láti má fẹ́ fẹ́ yìí. Mi ò mọ̀. Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé àrùn ni kí èèyàn bímọ?
Kì í ṣàrùn, ṣùgbọ́n tó.
Ẹ má sọ nǹkan mímọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àrùn kọ́, ìyẹn ni mo fẹ́ lò. Tí ò bá ti ń ṣe àrùn, inú mi dùn gan. Ẹ mọ̀ tí inú mi ń dùn fúngbà tí mo gbọ́ kó bímọ, ìyẹn ni pé kì í ṣe àgàn.
Gbàgán ni wọ.
Àgàn lèmi báyìí, àmọ́ òun ò kì í ṣe àgàn. Èmi dẹ̀ mọ̀ pé mo pé, ṣé mọ̀ pé ọjà òkùnkùn nígbéyàwó ò ní mọ̀ bọ́ tí ìyàwó bá bímọ tó bá burú, ẹ̀yìn mọ́ bẹ́ẹ̀ ṣe lè jọ mánéèjì ara yín nítorí ó ti bímọ fún ẹ. Bọ́ tó ti hàn, ó ti ṣojú sára pé kò sí àṣedànù lọ́rọ̀ tiẹ̀. Gbogbo bó bá ṣe ń yìn fún un, tó ń yìn, tó ń yìn, òun ti ní igbá tó máa fi gbà sí, tó dẹ̀ máa dé pa. Ìgbà tá a bá dẹ̀ ní ìdí ẹ̀ láti ṣe kó lè dọmọ ká lè rí àárín. Ṣó ti yé yín, daddy?
Kọ́lá, kò ní pẹ́, kò ní jìnnà tí màá fi jèrè ọ̀rọ̀ lára ẹ̀.
Ẹ jèrè ọ̀rọ̀ lára mi.
Kò ní pẹ́, kò ní jìnnà tí màá fún ara mi báyìí tí màá jèrè ọ̀rọ̀ lára ẹ̀.
Ẹ let wait and see.
Kọ́lá, ọba àti nílé, ọba àti nílé gan.
Gidi.
Ṣé o rántí pé bàbá Kọ́lá ló bá sọ̀rọ̀ ṣá?
Daddy, mo rí yín, àmọ́ lórí ọ̀rọ̀ yìí náà, ṣé mo ká ti ń sọ tipẹ́? Abẹ́ẹ̀kọ́? Mo lè sọ fún yín pé nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Ẹ̀yin kọ́ lẹ máa bá mi gbélé, ẹ̀yin kọ́ lẹ máa bá mi dáná. Ṣó ti yé yín, daddy? Ẹ wo, ẹ má worry, ẹ bà.
Kí ni?
7,000.
Fún kí ni?
10,000 ló wà ń bẹ̀, mo kàn fẹ́ 3,000 mo pé kí n kàn lè fi repo sí mọ́tò ni ẹ̀gbélé.
Kọ́lá, mi ò ní ìdí owó ẹ̀.
7,000.
Mi ò ní ìdí owó ẹ̀, I am alright.
Kí lẹ wá fẹ́?
Ṣé mi ní ìdí kankan látọ̀dọ̀ ẹ̀? Nǹkan ẹyọ kan ni kó o má fẹ́fẹ́ yìí.
Kí n má fẹ́ fẹ́ yìí? Daddy, ó máa dàbí pé lùsọ̀nà méjì ni o. Ẹ gbowó ọwọ́ mi, màá dẹ̀ tó fẹ́ fẹ́ yìí. Ṣe ti rí? So kò lè pè yín o.
Mi ò ní bless wedding yín, mi ò ní wá, mi ò ní attend, pastor ò ní wá. We are ṣe all alone and that will be the end of the relationship.
Ẹ ní wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní wá, abúlé máa wà.
Ilé máa wá.
Inú ilé, kí lẹ máa ṣe?
Màá ká jókòó ní.
Lálàáfíà bí? Ó pè mí. Torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ń tẹnu mọ́ ni pé kí n má fẹ́, kí n má fẹ́, kí n má fẹ́, tẹ bá eventually wà ní ọjọ́ wedding yẹn gangan, inú mi máa bàjẹ́ tí bá ti rí yín. So better kẹ́ jókòó sílé. Daddy, daddy, mo ń sọ ọ̀rọ̀ ìfẹ́, emotion ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn. Ṣó ti yé yín sìn? Ẹ wá ń bá mi sọ nǹkan míì. Ah, ọ̀gá o. Daddy,
Ṣe mọ̀ pé ńgbà tí ẹ sọ pé akéré díẹ̀, ẹ pa àwọn ọ̀dọ́ kan gan, ẹ láwọn ọmọ bíi 12, 13 ò lẹ̀ ń bá wò gan. Ṣe àbí bẹ́ẹ̀ kọ́? Daddy, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jẹ́wọ́ fún mi, Fèyí wà lára àwọn tẹ́ ẹ ti bá wò dáadáa?
Nínú wa àti Fèyí, ta ló dàgbà jù?
Èmi ni.
Ìyá Fèyí ò tí ì lè gbọ̀njú tó ń sọ yìí.
Ìyá ò sí lára wọn.
Fèyí sí lára wọn.
Automatically ẹ ní nǹkan kan pẹ̀lú Fèyí. Daddy, tí ò bá ti sí lára wọn, ẹ má worry, ẹ wá bá wa ṣèkó wọn very soon. Ah, mo fún yín lówó, ẹ̀yin lẹ gbà o.
Kọ́lá.
Mo ń gbọ́, daddy.
Màá dẹ́ jèrè ọ̀rọ̀ lára ọmọdé yìí. Kò dé mọ̀. Màá fi jẹ́ ń pè ní àgbàlagbà tó fi jọ ọmọdé lọ màá fi yẹn.
Àní kò tiẹ̀ dúró dè díẹ̀, tẹsẹ̀ dúró dè díẹ̀ ẹ́.
Màámi, ẹ wo ilẹ̀ tí ń ṣú. A ní ẹ jẹ́ máa lọ. Tí bá ti dé junction bẹ́ẹ̀ yẹn, máa gbé káàbù ńbẹ̀, á máa pàdé ara wa ńlé. Èmi náà sì ní àwọn ibì kan tí mo fẹ́ yà.
Ó dà, ó dà, mo ti gbọ́, kò burú. Kò burú gbà náà o. Ọ̀tọ̀ ọmọ ọkọ ni ẹ. Ṣé ó dé àbí òde?
Ẹ rà bá.
Káàbọ̀ jàre bàbá mi. Ọmọ ọkọ ni ẹ ò jàre bàbá mi. Ó nìyẹn. Àmọ́ ìwọ pàápàá ò pẹ́, kí ló dé?
Ah, mọ́mì, mo mà lọ stock ara mi sínú traffic kan bẹ́ẹ̀ ni. Ah, ní junction ká tó dé ilé ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ ni mà.
Òótọ́ ni, go slow wà lọ́dọ̀ wa ń bẹ, ṣebí ìwọ náà mọ̀. Ọmọ pé go slow wà ń bẹ, àti pé kò burú gbà náà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma já lọ.
Ó jàre. Ẹ wo, má jẹ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ jàre bàbá mi. Ṣé Fèyí Ṣara ṣó ti mú ẹ lọ sí ọ̀dọ̀ bàbá kékeré? Ó yé mi.
Ó ti yé yín mà.
Ó yé mi, ó yé mi, ó yé mi, gbogbo ẹ̀ ló yé mi. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ó di dandan kẹ́ débẹ̀ o. Torí pé èèyàn kì í nílé ìyá kó má nílé bàbá o. Àwọn náà sì bí. Bí bàbá bá kú, bàbá ló ń kù fún yàn. Kò sí ohun tẹ́mi lè dá ṣe o. Àfi kí àwa méjèèjì ká jọ jókòó. Mo fọlọ́hùn bẹ̀ àfi kó lọ síbẹ̀.
Mọ́mì, máa tiẹ̀ dé bẹ́ẹ̀ ń tèmi torí mi ò ní jẹ́ kí wọ́n fi ojú kan máa wò mí nílé àná mi. Pẹ̀lú gbogbo bóun ṣe sọ́tò, mo ti mọ̀ pé màá lọ bẹ̀ nítorí bákan bákan náà ṣe máa rí èèyàn bẹ́ẹ̀. Mo gbọ́dọ̀ ṣe ojúṣe mi. Ọjọ́ kan ni màá gbé sínú mọ́tò, màá dẹ̀ máa wà lọ báyìí, kò ní mọ̀ bẹ́ẹ̀, màá páàkì síwájú ilé bàbá kékeré ní tó bá wùn kó bọ́ọ̀lẹ̀ ńgbà yẹn. Ohun tí mo fẹ́ ṣe fún nìyẹn.
Ó ṣe. Á ò káre. Wo, mo mọ̀ pé ọmọ ọlọ́gbọ́n ni ẹ́. Ọgbọ́n náà wà ní kú mọ́ ẹ lórí láéláé. Lágbára Ọlọ́run.
Mo ga, mo gbọ́ pẹ̀lú ẹ̀ ní.
Ó ṣe jàre, onílàkàyè, làkàyè yẹn pọ̀.
Yeah.
Ó dáa, kò
Yeah.
Ẹ ṣé gan ma, ó dà ọba.
burú o, ó dàbọ̀ o.
Yes ma.
Ó bá mi kílé o. Kò burú o.
Yes ma. Yeah. Yes ma. Yes ma.
Kò burú, ó dàbọ̀ o.
Yes ma.
Ó bá mi rà á bọ̀ o. Má gbàgbé o. Ó dàbọ̀.
Kódà kò tí gbọ̀ngàn tèmi gbọ́.
Ló ṣẹlẹ̀.
Can you imagine? Bọ̀dá Kọ́lá, ṣó dáa kó wá jẹ́ pé irú àwọn of all people ló máa ń lọ gbéyàn kan tó ti marry tẹ́lẹ̀, tó ti bímọ síbì kan, wọ́n wá fẹ́ gbé pọ́n fẹ́fẹ́. Àwọn fọ́ọ̀mù wọn jẹ́jú mi ò gbà bẹ́ẹ̀.
Bọ̀dá mi, ẹ dẹ̀ disappoint mi ṣá. Kí ló wà nǹkan tí bọ̀dá Kọ́lá ṣe? Nǹkan tó bá ti wùyàn nìyẹn lè ṣe. Ìyẹn lè fún ìyàwó kan tó bímọ kan, ìyẹn lè fún ní ẹni tó bímọ méjì. Ẹ wù nǹkan tí bọ̀dá Kọ́lá ṣe, mi ò rí nǹkan tó bá níbẹ̀ o.
Ó lè wùn, ó lè fẹ́ ni méjì, ó lè fẹ́ ni mẹ́ta. Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀, bọ́dà bórí ẹ ti gbalẹ̀. So nǹkan tí òun sọ fún mi sì ni pé ìwọ náà lè lọ gbọ́kùnrin kan tó ti marry, tó ti bímọ síbì kan, wàá gbé wá sílé wa náà fẹ́fẹ́.
Dáadáa, tífẹ̀ẹ́ bá wà ń bẹ̀ mo lè ṣe.
Tí ìfẹ́ bá wà ń bẹ̀, orientation bí tó gbé yẹn ni. If not, mi ò ní máa sọ dáadáa. Wàá gbé wá, wàá gbé wá ká mọ́ mi mọ́ bí èmi náà dẹ̀ wà ń bẹ̀. Wọn ò bí ẹ kú rí. Ṣebí lè ló máa gbé wá, wàá gbé wá bá mọ́ mi.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ mi.
Ẹ káàbọ̀.
Kí ló dé? Kí ni ariwo ọ̀bí ẹ kú irú èdè wo nìyẹn?
Ẹ má dá lóhùn jàre, nígbà tó ibi tán ti tọ́ yẹn ló wà lọ́pọ̀lọ́. Ọ̀rọ̀ bọ̀dá Kọ́lá tó fẹ́ fẹ́yàn tó ti marry, òun ni mò ń sọ.
Bọ̀dá Kọ́lá.
Tẹ́lẹ̀ wa lọ ń sọ pé ó ń ṣẹnu yàmàyàmà, ẹ̀ẹ́n pẹ́pẹ́ sí o, òun náà máa lọ, ó máa lọ gbọ́kùnrin kan á tó ti bímọ síbi kan òun. Mo ní wọn ò bí kú rí, orí àbúrò ẹ̀ ti dàrú, àwa gbé wa nulẹ̀.
Dákẹ́ ẹnu ẹ̀. Ṣé òun ló sọ yán ọmọ yẹn wọn ni àbí wọ̀? Kò sí àrùn nu pé èèyàn ti bímọ kan rí. Wọ́n fẹ́ fẹ́. Àkọọ́lẹ̀ oníkálukú ti dúró ni. Òun tó sọ pé Ẹ lọ́mọ kan, ó right, ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin sí nǹkan tó bá rò pé ó bá òun lọ́kàn mu. Ìwọ náà tó dẹ̀ rí bẹ́ẹ̀, kò sí wàhálà. Wọ sọ fún mi jàre, ṣé tó bá dọ̀la tó bá mú ìyàwó délé tó jẹ́ tó ti bímọ kan rí, ó rò pé mi nígbà?
Èmi?
Má gbà.
Mọ́mí ẹ̀fọ́ ni ẹ mọ́ mọ́tẹ́ bí èmi àbí tó àwọn obìnrin pọ̀ ń gbòòrò tó yìí. Àwọn ajé àwọn tó ti bímọ tẹ́lẹ̀, ẹ gbàgbé àìrọ̀ òjò o.
Má tanra ẹ, àkọọ́lẹ̀ oníkálukú ti dúró.
Òjò o.
Ìyẹn lè wá ń gbàgbẹ́ tó gbàgbá ọtí.
Má tiẹ̀ dá wọn lóhùn mọ́ mi, àwọn náà fọ́n bù mí. Mọ́mí, kí lẹ fẹ́ jẹ?
Tó bá ti ṣẹlẹ̀ fún mi náà ni.
Mo ṣáà ń wo.
Wọn bí ẹ.
Oníranù.
Wọ́n bá wà nínú ìtẹ́wá lọ.
Àgbàyà ni ẹ́.
Dúpẹ́. Gbà kó fún wọn dáàdì. Nípò èmi náà máa yọjú sí wọn ṣùgbọ́n.
Madam, owó tí mo béèrè lọ́wọ́ yẹn kọ́?
Ìgbà wo ni mo sọ fún ẹ pé màá fún ẹ ní owó tó béèrè lọ́wọ́ mi? Next week. Ṣé next week la wà yìí? Kí ló dé tó fi ń béèrè owó yẹn gan lọ́wọ́ mi náà? Ṣọ́n pé máa ní láti mọ nǹkan tó fẹ́ fowó yẹn ṣe báyìí sìn. Dúpẹ́. Dúpẹ́. Ẹ ṣọ́ra mà. Tó bá di next week máa fún ẹ lówó tiẹ̀.
Mo ti fẹ́ máa lọ sàn.
No, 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 dúró. Ìyá yìí náà ti fẹ́ jáde. Á gbé ẹ dání.
Ọ̀rẹ́ mi kan ṣe park dé rẹ̀, mo dẹ̀ máa fẹ́ ṣe hi sí kí n tó máa lọ.
Ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ wà ní school, ó ṣe park dé rí àyè. Ẹ̀hẹ́n, flat kan bí àbí? So four bedroom flat kan ló ti kúrò tẹ́lẹ̀. Wo ṣe bọ́ọ̀rẹ́ ọkùnrin ni ṣá.
Rárá sá, obìnrin ni.
Má bọ́ọ̀rẹ́ obìnrin ni, ọkùnrin ni kó máa kó kiri o. Àwọn tó bá máa ṣọ́ bíi tèmi òun ni kó máa kó káàkiri tó jẹ́ bí ọ̀rẹ́ ẹ̀. Ọ̀dọ̀ wọn ló ti lè kọ́gbọ́n. Obìnrin ẹgbẹ́ ẹgbọ́n mélòó ló ní? Àwọn yẹn ló máa kọ́ ẹ. Àbí ṣe fọkùnrin ni? Ọkùnrin ni.
Ó dà ọ̀sán.
Dúpẹ́.
Yes, sir.
Be careful. Ó dáa, ayẹ̀kọ́ rẹ̀ dàbí ẹ̀wọ̀n ọmọ ọdún 6 yìí. Ẹ̀wọ̀n ọmọ ọdún 6 yìí tó ń ṣèdí wèrè, tó ń ṣèdí wèrè, kí ni kó fogún ọdún ṣe? Ẹ̀ ó dáa.
Sweetheart, èmi ti ṣe tán.
Baby. Yup. Ẹ ti ṣetán.
Yeah.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pẹ́ o.
Torí ẹ̀ lèmi náà ṣe ni kí n tètè máa lọ sìn kí n má bàa pẹ́ torí àmọ́ pé wà nílé.
Time ti lọ already o.
It's okay.
Okay.
All right.
Later now.
Ó dàbọ̀.
Yes.
Madam.
Yeah?
Fuel pump mọ́tò yìí ti ní problem. Mo kàn manage tó wà bẹ́ẹ̀ síbẹ̀. Ó dàbí pé ẹ̀yin náà ti mọ̀ ẹ̀ manage ẹ̀ ni. Ẹ jọ ẹ rí pé ẹ change ẹ̀.
Bọ̀ bó ṣe wà, ṣé mo lè manage débi tí mò ń lọ náà?
Yà á gbé yín lọ, but ẹ rí pé ẹ rà mí síbẹ̀.
Ẹ máa change, kò dẹ̀ ní fún mi problem kankan mo ṣe mọ̀ pé lẹ̀ tí ń ṣú àbí kí n padà sílé jẹ́jẹ́jẹ́.
Á gbé yín lọ.
Mo ì lè lọ, á dẹ̀ tún gbé mi padà sílé. All right, mo ń bọ̀. Ẹ mọ́ kú ẹ̀jọ̀, ẹ má bínú. Ẹ bá manage.
Okay. Okay, ó dà o.
Hello there. Debo. Mi ò ì débì kankan. Ojú títì ni mo wà. Kí ni? Wọ́n mọ́tò yẹn fún mi problem gan ni o. Ọpẹ́lọpẹ́ roadside mechanic òun ló bá mi ṣe ń sìn. Ó dáa, mo ti gbọ́ mi ní pé èmi náà ti ń lọ. All right.
Congratulations. Congratulations, ẹ kú oríire. Yeah. Ah, ó yà yín lẹ́nu ni. Have a look at this.
I don't understand.
Ah, ṣe rí pregnancy test tá a ṣe fún madam, ó jẹ́ kó yé wa pé wọ́n ti ní oyún oṣù 2.5, 2.5 months.
Pregnancy test, 2.5. Doctor, mi ò understand yẹn, jẹ́ mo reason. Èèyàn wà nílé, ó sick. Mo dẹ̀ wò pé láti bí ọjọ́ 2 tó ti sick, gbé wá sí hospital. Result mo expect kẹ́ fún mi ni pé kẹ́ sọ fún mi pé malaria test lẹ ṣe àbí malaria result, nǹkan kan báyìí ló ń ṣe. Ẹ̀rù tiẹ̀ tí ń bà mí kó má lọ jẹ́ typhoid. Ẹ wá sọ fún mi pé oyún oṣù 2.5.
Lóòótọ́ náà sick, but ara àwọn symptoms kíyàn lóyún ló ṣe wọ́n, so òun náà ló dẹ̀ wà nínú test tó wà lọ́wọ́ yìí. Congratulations once again.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Fèyí.
Yes, sir.
Ah, ah, kí ló ṣe? Gbọ́ nǹkan tí doctor sọ. Are you pregnant?
I don't know.
You don't know?
Nítorí pé ẹ ní ìmọ̀ọ́nì, ìmọ̀ọ́nì yín òkun. Àwọn ẹlòmíín ń bẹ, ìmọ̀ọ́nì wọn òkun síbí ìmùkọ, ṣùgbọ́n ìmọ̀ọ́nì tí yín òkun kẹ́kẹ́. Èyí ni mo kí yín kú oríire. Ẹ dákun, gbogbo tẹ́ ẹ kó kawájú Ọlọ́run kò mọ níra. Wàmọ̀ dálíkà alàláyé bíi Aziz. Sáwọn tẹ́ ẹ kó kalẹ̀ yìí, ní àwọn bùkátà tẹ́ ẹ kó kalẹ̀ síwájú Ọlọ́run, ǹjẹ́ wàá nira fọlọ́run láti ṣe bí? Kò nira, ṣùgbọ́n yóò kàn ná yín ní àwọn iṣẹ́ kan tí yóò pọ̀ púpọ̀. Gbogbo tá à ń sọ yìí, láàárín 90 ọjọ́ péré ni, tí í ṣe 90 days. Ẹ gba àwẹ̀ fún ọjọ́ 7, ẹ sì ṣe àdúà, ẹ máa sa ìsìnbọ̀là àsámì, àwọn orúkọ Ọlọ́run ọba jálẹ̀jẹ̀lálù, ẹ sà fún 41 days. Ẹ wàá yẹra fún ìbálòpọ̀ takọtabo fún odidi oṣù 3. Kí n tá à ń wí kó lè yá ní kíákíá. Ṣòye yín, nígbà tẹ́ bá mọ́ tẹ́ takú ti Ọlọ́run lọ́rùn, láìpẹ́ láì jìnnà ẹ débi tẹ́ ń lọ. Nígbà tí àwọn oore táwọn wí tó bá dé, ẹ ti mọ àwọn oore kan tí yóò dé sí àkàtà èèyàn téèyàn tún mọ wá wò pé Ọlọ́run wa tí ò wá pọ̀jù fẹ́mi nìkan báyìí. Irú àwọn oore ńlá ń sọ yóò dé tí ó bù háyà, tí ó kàárù. Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ìyá wa, ẹ dákun, gbogbo ń tà ń wí, ẹ̀yin lè jẹ́ ó ṣeé ṣe o. Ẹ̀yin ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, kẹ́ ẹ tì wọ́n lẹ́yìn
Kò sí wàhálà.
fún oṣù 3 yẹn. Kò sí iye gbà, ẹ kàn bá mi yẹra fún wọn díẹ̀ fún oṣù 3 yẹn péré kí wọ́n fi ṣe ń ta ní kí wọ́n ṣe. Tí wọ́n bá parí, ẹ̀yin náà lẹ́ jàǹfààní rẹ̀ jù. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kẹ́yìn.
Ẹ ṣe gan-an, afa. Ẹ mọ̀ kí mi ò fi bẹ́ẹ̀ good nínú àwọn màdúrà mùsùlùmí yẹn. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe máa explain fún mi tí màá lè fi mọ̀ bí màá ṣe gbà. Ẹ mọ̀ kí mo nígbàgbọ́ náà Ọlọ́run ni. Bó jẹ́ pásítọ̀ náà ló sọ fún mi pé Ọlọ́run wí pé mo ṣetán láti sọ nǹkan tí wọ́n bá sọ.
Ẹ̀yin ló kéré jù. Á ṣe àlàyé rẹ̀ fún yín tí ó yẹ yín yékéyéké, Ọlọ́run sì fi rọ̀ yín lọ́rùn.
Àmín.
Insha Allah.
Fèyí, sọ̀rọ̀. A ní kò sọ̀rọ̀. Èmi àti ẹ ó ní àjọ fetí ara wa gbọ́. Nígbà tí àfa sọ wípé mo gbọ́dọ̀ ní ìsera fún oṣù bíi méjì mẹ́ta, tí àdẹjọ́ agree pẹ̀lú ẹ̀, jọ tó Ọlọ́run bó ló ti wá rí oyún tó wà nínú ẹ̀. Ohun tí mò ń bí ẹ léèrè ni mò ń bí ẹ nígbà tá à ń bọ̀ nínú mọ́tò, mò ń bí ẹ nígbà tá a délé náà ń sìn. Mi ò ready láti fọwọ́ kàn ẹ́, ó mọ̀ kí mi ò kí ń náà yàn. Jọ tó Ọlọ́run kan sọ fún mi pé bí báyìí ló ti róyún. Ohun tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ṣé yóò dé fi ẹkúnlẹ̀ kó dá mi lóhùn nǹkan tí mò ń sọ? Ha! Mo dáràn. Wọ́n jèrè ọ̀rọ̀ lára mi. Wọ́n máa jèrè ọ̀rọ̀ lára mi. Dádì jèrè ọ̀rọ̀ lára mi.
Jọ̀ọ́.
Wọ́n sọ fún mi tó mi ò gbọ́. Ha! Wo Fèyí, Fèyí, farabalẹ̀. Má jẹ́ kí n ní òkú èèyàn lọ́rùn. Ṣó ti yẹ? Ohun tí mo kàn fẹ́ mọ̀ sínsìn ni pé ta ni ẹni yẹn gangan tó fún ẹ lóyún?
Ò lè sọ. Mi ò ready láti mọ mọ́nà. Wọ́n ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí èèyàn bá fún obìnrin ní àyè láti gbé ẹsẹ̀ kan, á gbé 10, á gbé 100. Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Sọ nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ. Ìgbà tí àáfàá sọ ọ̀rọ̀ oṣù méjì mẹ́ta, ìwọ ni mo bi léèrè. Mo ní tí ò bá pè é kó sọ fún mi. Ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tọ̀, ọ̀rọ̀ ìfẹ́ tí mo ní sí ọ̀tọ̀. Tó o bá ti fẹ́, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú pé kí n ní ìsera odindi oṣù 3. Ìwọ ni mo fẹ́ please. Ìwọ ló wù mí, ìwọ ni mo fẹ́. Mo believe pé tí n bá ṣe nǹkan tó fẹ́, nǹkan tí mò ń wá gan á tẹ̀ mí lọ́wọ́. Fèyí wáì tó fi ṣe lé fún mi. O ò ní lè dáhùn nítorí pé o mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe ni. Fèyí, nínú ayé mi, mi fẹ́ rí ẹ mọ́.
Ah! Ah! Kọ́lẹ́jọ́! Yẹ mo dára. Kọ́lẹ́jọ́! Kọ́lẹ́jọ́!
Oyún. Jóná. Kò ń ṣe this same Yomi guy ló ní òbí Bólú fún. Ah! Dúró náà Fèyí. Ìgbà tó wá tún fẹ́ fún ẹ lóyún eléyìí, ṣé ó blindfold ẹ wá ká ọwọ́ ẹ méjèèjì sẹ́yìn báyìí, ó ká ẹsẹ̀ náà sẹ́yìn ló ṣe fún ẹ lóyún ni? Àbí kí ló ń bá mi sọ?
Mo sún. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹni tó náà ń gbàwẹ̀ ni. Tó wá náà ò dà tọ́ mi. Ta ló fẹ́ jẹ́lẹ́rìí ẹ̀? Ṣé bá yan ọmọ mi ló yan mi? Bólúwa ti fẹ́ mi. Mo dẹ̀ rò pé kí n lọ wò ó. My baby, how are you?
Fine. I'm fine.
Who is in this house? Ta ló wà nílé?
Daddy.
Ó yá lọ pé daddy wá. See my baby boy. Baby.
Ah. Pé Ṣara.
Mm.
Báwo ni?
Ah, àwa o.
Báwo ni a máa rí ẹ?
Ah, àwa nìyẹn o.
Ilẹ̀ máa ti ṣú díẹ̀. Ṣé ò sí?
Ah, ó mà ti ṣe díẹ̀ tí mo ti kúrò nílé. Mọ́tò mi ló lọ break down sọ́nà, nǹkan tó jẹ́ kí n pẹ́ kí n tó dé bíbá nìyẹn. Ó pò rántí pé mo sọ fún ẹ pé mo máa mú Bólú pé kó wá bá mi spend weekend.
Oh God, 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 God. Ṣé o mọ̀ pé mo ti gbàgbé ṣá? But still, ó ti late láti máa gbọ́mọ rìn lóru yìí. Ah, ìwọ náà dẹ̀ mọ situation tó ń ṣẹlẹ̀ nínú ìlú ńsìn. Ìwọ gan fúnra ẹ ti fẹnu ẹ sọ pé mọ́tò ẹ̀ ò dáa, ó ní fault. Tó bá lọ mọ́ wọn lọ at this time, ó mọ̀ ọkàn mi ò ní wà settled. You see, for your own good and his own good too, mo bá kọ́ suggest pé kó pass night níbi tó bá mind.
Eh? Pass the night here.
Oh, okay, Fèyíṣará, ọ̀rẹ́ ti yé mi. Tí o bá lè pass night níbí, èmi ò ní jẹ́ kó mọ́ ọmọ mi lọ. Better still, o lè sùn sí hotel. And any good hotels around this area. Ìkan wà lórí street maybe. Ìkan tó tún wà okay wà ní the next street. Ọ̀rẹ́ pass night ẹ̀ ń bẹ̀.
Ẹ̀wọ̀n dà ń pé Tolú táwọn yẹn máa better.
Okay.
My baby, how was fine? How was school? Fine. Hello. Kí ló porúkọ rẹ̀? It's okay. Ẹ jẹ́ kó wọlé. All right. Ẹ ṣé. Yes, come in.
Fèyíṣará, báwo ni? Ṣo ṣáà wà okay?
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló ń padà wá ṣe? Ṣé bó ti gbé mi dé hotel?
Ṣòro ọmọ pé nígbà tó wálé tẹ́lẹ̀, mo insist pé kò sùn sílé nítorí ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Kò dẹ̀ ń sọ̀rọ̀ orí fóònù nítorí mo fi padà wá rí ẹ̀ ń bí. Jọ, I won't take your time, má bínú.
Yọ̀mí, oṣù ọ̀pọ̀ ní take time torí bó ṣe ń rí mi, ó ti rẹ̀ mí, mo dẹ̀ fẹ́ sùn, ó ṣáà rí mi.
No, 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 mo ní take time at all.
Ó yá, jókòó.
Thank you very much. Thank you very much. Ó ṣe gan. Ẹ ṣòro Fèyíṣará. For a while nsìn, ó ní ọ̀rọ̀ kan tó ti ń disturb mi tí mo lè fẹ́ share pẹ̀lú ẹ. Ṣòro láàrin mi àti ẹ àti ní issue ìyẹn Bólú, ọmọ tó bí fún mi. Ṣùwárí, for your sake, for Bólú's sake and my own sake, ẹ mo fẹ́ yẹ ká padà máa fẹ́ra wa, and the reason is this: ṣòro Bólú ti ń dàgbà. Mo fẹ́ situation tó yẹ pé oní time tó máa tó, àwọn ẹgbẹ́ wọn á máa bú pé ẹ mummy ẹ ń gbé separately, daddy ẹ ń gbé separately. From there wọn máa fọlọ́run oríṣiríṣi orúkọ kan tí ò yẹ ní máa fọ pé okay, kí gbogbo àpàdà, let's live together happily like one good family, but you understand?
Jọ jẹ́ ń gbọ́ràn kí wàá ta ni máa fẹ́ra yín padà. Ó dà ń pọ̀ sí kìyọ̀mí. Mo ti ní èèyàn tí mò ń fẹ́. Ó love me as in true love. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́.
Ó dẹ̀ love ẹ
Ṣó ti gbọ́? So mi ò lè fẹ́. Má tiẹ̀ lọ máa rò. Ṣé ọ̀rọ̀ tó sọ fún mi pé wá important tó fẹ́ bá mi sọ nìyẹn? Kọ́tọ̀kọ́tọ̀ yẹn lọ̀rọ̀. Yomi, please. Sọ fún mi tẹ́lẹ̀ pò tí mo fẹ́ sùn. Jọ bọ́sítà.
Fèyíṣará.
Yes.
So gbogbo nǹkan tí mo sọ lẹ́sìn, it makes no sense to you.
Ó fẹ́ kí n máa rán ẹ létí Genesis bí Olúwa ti fẹ́ ṣe wá sílé ayé àbí? Was it willingly? Oga, don't just make me remember the past and get mad at you. Just get out. Because mo fẹ́ sùn. Ṣó ti gbọ́? Now go.
Kémi get out.
Get out.
Inú yàrá tí mo sanwó ẹ̀ fún ẹ, kémi get out.
Oh, sorry, I can refund your money. Hey, hey, yeah, Yomi, Yomi, Yomi.
Oh my God. Oh my God. Ẹranko ní bọ̀bọ̀ Yomi yẹn o. Ah ah. Rape?
Kò sí problem. Alátiṣe mi ló máa ti ṣe ara ẹ̀. Mo mọ nǹkan tí máa ṣe fún un. Torí bó ṣe the first one, èèyàn kankan ò ṣe kọ́kọ́ fún. Ló fi òpó òun tún lè ṣe lè nà kóun dẹ̀ lọ free àbí. Nígbà tí n bá délé ẹ̀, tí mo lọ fi àwọn ọlọ́pàá tí wọ́n arrest ẹ̀, tí mo dẹ̀ ní kó wá release ẹ̀, tó jẹ ìyà dáadáa, á mọ̀ pé nǹkan tóun ṣe ó wà punishable.
Kò ń ṣe this same Yomi guy ló ń bí Bólú fún ni?
Òun ni.
Òun náà dẹ̀ ló tún lóyún náà yìí.
Náà ni.
And so it automatically means that òun ni ọkọ ẹ̀ then.
Eh?
Ọkọ ẹ̀ ni now.
Ẹlẹ́dàá mi kọ̀. Ọlọ́run tó dá mi wá sáyé gan kọ̀. Èmi. Kí mi gba Yomi yẹn as ọkọ tèmi, rapist. Sórí, tí Kọ́lá bá ṣe bẹ́ẹ̀ náà tó dúró lórí pé òun ò fẹ́ mi mọ́, màá yà gbà kámú, màá gba kádàrá mi, màá dá wà, màá dá ṣe ilé ayé mi. Èmi ajá tèmi ò ní padà lọ sídìí ẹbí mi láéláé ó dòdì.
Orin wo la fẹ́ kọ sí gbẹ̀du yìí báyìí?
Ìkà máa lẹ́yìn ọkùnrin o. Téèyàn bá rí ejò, téèyàn rí ọkùnrin bíi títí ẹ, ìwọ Yọ̀mí yìí, ó yẹ kéèyàn kọ́kọ́ pa ẹ́ kéèyàn tó pa ejò yẹn ni. Ah ah, ṣé wọ́n máa ń sun ẹran mọ́ ẹran kọ́kọ́ pa ni? Kí ló dé? Ṣé wọ́n rán ẹ sí mi ni? Ṣé wọ́n rán ẹ sí mi kó wá balẹ̀ ayé mi jẹ́ ni, Yọ̀mí? Kí ló dé gan-an? Òde fi ayé mi sílẹ̀, kí ló dé? Ah!
Fèyíṣará, jọ jọ, mo mọ̀ pé mo lè ṣẹlẹ́dàá ẹ̀. Jọ, mo fẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ṣọ mọ̀ pé a máa ń ṣe Ọlọ́run, Ọlọ́run máa ń dáríjì wa. Mo fẹ́ jẹ́ kó dárí.
Ọlọ́run kò ní dáríjì ẹ torí ká èèyàn nìyẹn. Ọ̀dájú èèyàn náà jẹ́ kí ni mo dáríjì ẹ. Ó tún ṣe kejì, kí ló dé? Kí ló dé? Sọ́ni kò wá balẹ̀ ayé mi jẹ́ ni?
Jọ jọ, Ọlọ́run mo fi bẹ́ẹ̀. A máa ń ṣe Ọlọ́run, Ọlọ́run máa ń dáríjì wa. Mo fẹ́ kó dáríjì mi ní jọ jọ. Ó bá tiẹ̀ gbọ́ tèmi, ó nídìí, ó ní reason tí mo fi ṣe bẹ́ẹ̀.
Ìdí wèrè wo ló wà lẹ́nu ẹ? Ìdí wèrè wo ló wà lẹ́nu ẹ? Ìkà ni ẹ, you a devil. You a devil, you a devil.
Wo wo, Fèyíṣará, farabalẹ̀, jẹ́ explain fún ẹ. Sórí along the line, so many things wá ń ṣẹlẹ̀. Tèmi ò ga fún ẹ o, ọ̀rẹ́ wa ayé mi mọ́tò rẹ̀ mọ́ bí ṣe láìkẹ́ sí. Kí ló tún kù tó fẹ́ jẹ́ kí n ṣe? Kí ló tún kù tó fẹ́ jẹ́ kí n sọ fún ẹ? Ó dẹ̀ máa pẹ́ mo ń flirt for real. Ẹ tí ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀. Tó bá sòótọ́ fún mi, mo ò ní disturb ẹ mọ́. Ṣé o like mi ni?
Uncle Yomi, báwo lẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Mo like yín náà, mo kò sáyè fún mi ni. Ẹ̀yin náà ẹ̀ wò ó sìn, tó bá di weekend, mo máa padà sí school, so kò sáyè.
Owó má jẹ́ n purọ́ fún ẹ, time wà, àyè wà. Bá ṣe ń bára wa sọ̀rọ̀ ń sìn, àyè ni. Little time ta fi ń bára wa sọ̀rọ̀, o mọ̀ pé one or two things lè ṣẹlẹ̀ ni. Ó yẹ kó understand, wo, big boy ní mí, kò yẹ.
Big boy ni mi, mo dẹ̀ ń waste time mi pẹ̀lú little girls nítorí mo rí pé big girl ni wọ́n náà ni. Ó mọ̀ kí mi fẹ́ ṣe fún ẹ ni. Èmi fẹ́ gbé ẹ jáde ṣayé ni, ó mọ̀, ká lọ jẹja, ká gbọ́ live band, ó mọ̀, have fun, that's it.
Uncle Yomi, mo understand gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, àmọ́ kò sí time fún mi. Oh, èmi náà like yín, tí n bá like mi ni máa bá yín sọ̀rọ̀ now.
Tómi, that reminds me. The last time tí mo rí ẹ tó fún mi nọ́mbà, mo pe nọ́mbà yẹn náà kò connect.
Oh, that's true. Ṣẹ̀rí yìí tí mo fún yẹn, ó ti sọnù. So mo ṣe get another number ni.
Okay, one BB, right?
Yeah.
Ẹ jẹ́ n get pin ẹ̀ ń gbà yẹn, ìyẹn máa wà easier.
23.
Wait, hold on, hold on, hold on.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Uncle Túnjí.
Báwo ni?
Ẹ kọ́ lẹ sà.
Mo ní mi ìṣàgbọ́dọ̀ ṣe yọ̀ mí mọ̀ ṣá. Àbọ̀ náà kọ́ ni.
Èmi kúkú ni sà.
Gbogbo lé ńkọ́?
Àlàáfíà la wà.
Ṣé ẹ mọ́ra tẹ́lẹ̀ ni?
Ah, àmọ́ra.
Ẹ ti rà rí. Àbúrò mi ni o.
Àbúrò mi náà ni, àkàn chat ni. Ó dà wọ́n sà.
Má bínú jọ. Ṣé kìí ṣe pé ẹ ti gba nọ́mbà lọ́wọ́ ara yín ṣá?
Yeah, à ń gba nọ́mbà ara wa. Mo ti gba pin wọn, àwọn náà dẹ̀ ti gba tọ̀dọ̀ mi.
Ẹ mo fẹ́ máa kọ lórí àwọn kọ̀ọ̀kan lórí bíbí ni sà.
Yọ̀mí, ṣé ṣe pé o ya wèrè ṣá? Ṣé wọ́n ṣépè fún ẹni? Dúnà, ibo ló ti gbọ́ rí pé ẹ̀kọ́ tó bá rọ̀ inú ilé ni wọ́n ń tà sí? Ah, dúnà, ṣé o fẹ́ bá yóò náà jọ fẹ́ pàdánù fún mi ni? Ó mọ iye obìnrin tó ti kú mọ́ ẹ lórí láyé ìṣá. Bí kù tí ẹ bá ń pa wọ́n lẹ́wọ́ lọ, ṣó yẹ kó o rò sírú ọ̀dọ̀ àbúrò tèmi? Ẹ́ dòdòdòdò, má kórí burúkú ẹ̀rọ àbúrò mi o. Anytime tó bá pàdé ọmọbìnrin tó bá bá sọ anything, wàláì máa pẹ́ máa para mi síbẹ̀. Ah, o fẹ́ kí n ṣòfò ọmọ ni? Jọ torí Ọlọ́run o. Ah, wà á dẹ́ wà á ní sókèrè, wà á sọ ní burúkú ẹ sókèrè. Obìnrin kìíní, obìnrin kejì, obìnrin kẹta tá a ti mọ̀ tó kú, ọwọ́ tó mú àbúrò ọtún yà àbúrò tèmi ló tún fẹ́ fi ṣe bí ìkarùn-ún àbí kẹfà. Ah, take time o. Wo fún mi ní fóònù yẹn. Mú fóònù owó ẹ fún mi. O ti gba pin àbí? Ah, kò mọ̀ bọ́, kò burú. Sórí fóònù mi ò ní fún ẹ mọ́, màá rà mí fún ẹ ní kó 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 bọ́ nílé. Tí o bá tún dọ̀ọ̀sì irú ẹ̀ wò sí sàkání tèmi, o lè rí ẹ̀ ṣe o, wọ́n ti gbọ́. Ṣé bá ṣe ń ṣerú nǹkan nìyẹn ni? Ó wá jádùúgbò ló yẹ kó máa ṣe ranù sí, tàbá àwọn tó mọ̀ ẹ́ ní kó máa ṣe sójú ẹ̀. Take time o, ó ti gbọ́. Ọmọ tí ò ju bí oṣù mélòó kan tó máa parí ẹ̀kọ́ ẹ̀ ní yunifásitì, o fẹ́ fi orí burúkú tiẹ̀ kó bá kówó wọgbó. Ó jẹ́ lọ rìn sọ́rọ̀ ààrẹ, bóyá wọ́n ń ṣe ẹni, bóyá ò ló ń ṣayé, kó wá nǹkan ṣe sí i, kó má fi tiẹ̀ kó bá gbogbo ayé.
Ire wò kógún. Ọ̀yẹ̀kú méjèèjì. Gbé àtẹ̀. Ìrìdá ìrìsó ìrìsó wẹ́nẹ́wẹ́nẹ́ wẹ́nẹ́. Adúlá fún Ọ̀rúnmìlà, Ifá ń lọ ṣọkọ tòórọ̀. Ọ̀rúnmìlà dúró kí o gbà tòórọ̀. Pẹ̀lẹ́ o arákùnrin.
Ẹ ṣé bàbá.
Ẹ ọ̀ níṣòro.
Bàbá, sọ̀rọ̀ tí mò ń sọ fún yín látàárọ̀ ṣẹ́ ẹ̀ gbọ́ ni? Mo ní oríṣiríṣi obìnrin ló ti kú mọ́ mi lórí. Iṣẹ́ mi ò lọ déédéé mọ́. Life mi wà upside down. Ẹ wá sọ fún mi pé mo ò níṣòro. Ṣé tí mo ò bá níṣòro ṣé máa bá yín pé kẹ́ bá mi consult Ifá ni? Ah ah, bàbá, tẹ́ bá ń gbọ́ ìṣòro, ìṣòro ló jókòó síwájú yìí. Látòrí mi délẹ̀ ìṣòro ni. Bàbá, mo níṣòro, mo ní ìṣòro.
Ṣé o rí ohun tí Ifá ń sọ fún mi? Ni pé ìṣòro tó ń bọ̀ gan-an tó sì ń bọ̀ lọ́nà ó kọjá èyí tó o bá débi gan. Nítorí pé Ifá ní o ti ṣe ẹlẹ́dàá ọmọbìnrin kan. Ọmọbìnrin ọ̀hún kọ́ ọ tó lè bọ́ nínú ìṣòro yìí àfi kọ́ ọ wá rí Kì í ṣe wíwárí nìkan. Bọ́ ọ bá wárí tán, Ifá ní kó wà ní àkàtà rẹ. Èyí ò ní tòsí ibi tó wà, kó wà ní àkàtà rẹ. Kó o máa dùnnú, kó o máa dùnnú. Tó o bá ti ń dùnnú, gbogbo ìṣòro yìí ó bá kásẹ̀ ńlẹ̀.
Nǹkan tí Ifá sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Pé kí n wá ọmọbìnrin náà kó wà ní àkàtà mi, gbogbo ìṣòro tó wà yẹn á lọ.
Ohun tí Ifá wí nù.
Ifá ò ṣe o, Ifá. Bàbá, ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá, mo dúpẹ́.
Yọ yọ.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́.
Ọ̀kàrẹ̀.
Mo dúpẹ́ bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé gan.
Pẹ̀lẹ́ o.
Ẹ ṣé ẹ Ifá.
Ọ̀kàrẹ̀ ọmọ àwò ni ọ. Kọ́ ọ wá, kọ́ ọ wá, kó o rí, kọ́ ọ rí pé ó wà ní àkàtà rẹ báyìí.
Kó wà, kó ṣáà ti wà lákàtà mi.
O.
Bàbá, ẹ ṣé.
Kọ́ ọ máa ṣe ohun tí ó dùn nú.
Ẹ ṣé mo ti gbọ́. Ìdí nìyẹn tí mo fi ṣe nǹkan tí mo ṣe fi ṣara jọ má bínú.
Ilé ìjọ.
Ó mọ̀ pé kúkú ti bímọ fún mi tẹ́lẹ̀. Ìmí ló tún gbé fún mi yìí. Ẹ́ wo Fèyíṣará, Fèyíṣará, mo ti change, mo ti change. Sórí wo Ọlọ́run, Ọlọ́run, mo fẹ́ fẹ́ permanently nsìn ni. Mo fẹ́ jẹ́ kó padà wá sínú ayé mi, káyé mi tún wà òkè bíi ti tẹ́lẹ̀. Ṣara jọ.
Kọ́lá, kò ní pẹ́ kò ní jìnnà tí màá fi jèrè ọ̀rọ̀ lára ẹ̀.
Ẹ jèrè ọ̀rọ̀ lára mi.
Kò ní pẹ́ kò ní jìnnà tí màá fún ara mi báyìí tí màá jèrè ọ̀rọ̀ lára ẹ̀.
Elect wait and see.
Ní ọmọ tí mo sì rí lánàá, bó ló ṣe ṣẹlẹ̀ gan-an?
Ah, ẹ̀rù Ọlọ́run bá mi. Lọ́mọ tó jẹ́ pé orí fífọ́ ráńpẹ́ nìkan ló kọ̀ complain fún wa. A tẹ̀ gbé dé hospital kọ́ lọ́jọ́ tó dé.
Headache. Headache. Orí fífọ́. Orí fífọ́. Orí fífọ́ tó jẹ́ pé Panadol ₦50 lè cure ẹ̀. Àmọ́ torí ìfẹ́ tí mo ní sọ́mọ mi Bólú, mo pọ́nmọ mi lọ sí clinic. Orí fífọ́ pa mí lọ́mọ, orí fífọ́ pa mí ní Bólú.
Ní sùúrù, ní sùúrù, àrírú eléèrí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ìrírí sì náà ń pè lágbà. Lágbára Ọlọ́run ọba, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ nínú ilé yìí mọ́. Sọ̀rọ̀ mi yé yín, ìgbà tí mo gbọ́ ni mo fi ní pé kí n wá síbí. Ọlọ́run nìjà rírú ẹ̀ mọ́ o.
Èmi wá ń jẹ́ kẹ́ fi ẹkún ṣe ayé léṣe sí mi lọ́rùn. Ẹ wo, ẹ tí ì jẹun látàárọ̀. Ẹ jẹ́ kí n wá kọ̀ fún yín kẹ́ fi síkùn yín because ẹ mo jẹ́ kẹ́ ṣe ayé léṣe o. Ẹ pẹ̀lẹ́ ọ̀nkú, màá bá yín gẹ́gẹ́ bọ́tẹ́ máa jẹ́ ń sìn.
Dàbí rẹ.
Ta ló dàbí rẹ nínú gbogbo alágbára láyé? Ta ló dàbí rẹ, Olúwa?
A dúpẹ́ pé àdúrà náà ti jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ.
Ṣé bàbá.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìyá wa, ẹ jókòó. Arábìnrin, ẹ̀yin náà ẹ jókòó.
Ẹ rà sà.
Ẹ ǹlẹ́.
Ẹ sà.
Ìyá wa. Ṣe rí ogun tó ń ja arábìnrin Fèyíṣará, àwọn fúnra wọn ni wọ́n ṣe okùnfà ogun ọ̀hún sí ìgbésí ayé wọn.
Ń gbọ́ Fèyíṣará. Wọ́n ní wọ́n ló ń fogun jalè ayé ara ẹ̀.
Màmí, mo gbọ́, àmọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn náà kò yé mi.
Kò ẹ wo alàgbà ìjọ, ó ní kò yé wọn, ẹjọ́ ẹ bá mi láàyè.
Bẹ́ẹ̀ ni, wọn ò lè mọ̀ lóòótọ́, àmọ́ níwájú Ọlọ́run ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, bí a ti ṣe ń gba àdúrà lọ, amúmiri wípé arábìnrin Fèyíṣará bí ẹni pé wọ́n de okùn mọ́ ara wọn lọ́wọ́, kódà àti ní gbogbo ara, èyí tí kò jẹ́ kí wọ́n láǹfààní láti ju ọwọ́ ju ẹsẹ̀ láti ṣe tó bá wù wọ́n. Ìyá wa, arábìnrin Fèyíṣará ti báyàn kan dá májẹ̀mú, tàbí bóyá kéèyàn ṣe àdéhùn pẹ̀lú èèyàn kan, tàbí ká sọ pé nǹkan kan wà tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ tí bóyá wọn ò ṣe mọ́ ni o, àbí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá. Àdẹ̀fi kí wọ́n fi ẹnu ara wọn ṣàlàyé.
Ń gbọ́, ta ló bá ṣàdéhùn sọ̀rọ̀?
Àdéhùn?
Ẹ.
Màmí, èmi ò mi ìbéèyàn kankan dá májẹ̀mú o.
Ó gbọ́ ohun tí wọ́n sọ jáde lẹ́nu lóde ní òbẹ́yàn kankan ṣàdéhùn ń tọ́rí náà sọ.
Gbogbo yẹn sọ náà ni mò ń gbọ́, kò yé mi ni mi ìbéèyàn kankan ṣàdéhùn.
Ìyá wa, àfi kí arábìnrin Fèyíṣará kí wọ́n ronú sí dáadáa, kí wọ́n sì lọ ṣe àtúnṣe. Láì jẹ́ bẹ́ẹ̀, àti rí ibùjókòó ayọ̀ ó máa le díẹ̀ o, pàápàá jùlọ gbogbo ìṣòro tó wà nínú ayé wọn kó lè kúrò o.
Mo dáràn, mo rógo, wàhálà dé. Fèyíṣará, Ronú dáadáa, ó gbọ́ ohun tí wọ́n wí, ronú.
Màmí. Màmí, mò ń rò ó.
Ẹ wò, ẹ jọ pásítọ̀, a lọ rò.
Ó dà, kò burú.
A lọ ro inú ara ẹ̀, a rò jinlẹ̀ dáadáa, a mọ̀ onítàn tó bá sọ fún mi, màá gbé gbèsè, màá wá bá yín ibi tá a bá yanjú ẹ̀ sí.
Ó dà, ẹ ṣé mà. Ẹ kò ní jẹ́ ká gbàdúrà.
Ẹ ṣé. Ayé mi wò.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Kọ́lá, Kọ́lá, ṣó mọ̀ pé even insult gangan ni pé kí n wà níwájú ẹ̀ kí n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó dẹ̀ dì látàrọ̀ kó má ṣe anything. Wà á sọ̀rí kọ́ torí pé wà á tóbìnrin ẹ̀ fẹ́ra yín mọ́. Ó mọ̀ pé use and throw away ni obìnrin pọ̀, bọ́kùnrin ṣe pọ̀ bẹ́ẹ̀ náà lobìnrin pọ̀, wà á píkì tó wẹ̀ wà á sọ̀rọ̀ tó bá wù ẹ́ nù. Mo dẹ̀ sọ fún ẹ o, mo sọ fún ẹ, fọmọ ilé ẹ, fọmọ ilé ẹ. Kọ́lá, ojú ò ní tiẹ̀ o. Àbí kí n gbé ẹ sínú mọ́tò, kí n gbé ẹ lọ sí poly àbí university campus kó lọ píkì obìnrin tó bá wù ẹ́. Kọ́lá, Kọ́lá.
Daddy, ẹ lè understand.
Mi lè understand. Ìwọ̀nba pé ayé ni mo bá ẹ ní, mò ń fi experience bọ́ ẹ, orí mi lè understand. Mo ní kó fọmọ ilé sọ̀rọ̀ yàn ní. Kọ́lá, má jẹ́ kájà o. Yes, tani?
Ẹ ra sà.
Kí ló dé? Kí ló dé? Kí ló wá ṣe ń bí? No, kí ló wá ṣe ń bí?
Ẹ wo ohun tí ó gbé wa débi, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín.
Kí ló fẹ́ ṣe? Ẹ láyé láyé, ẹ fẹ́ jókòó. Ẹ̀yin tí wọn ò fẹ́ nílùú ẹ̀ ń darin, ẹ fẹ́ jókòó ń bí. Orí ìdúró lẹ ti máa sọ gbọ́n tẹ fẹ́ sọ pátápátá tí ò ní kú kan.
Ó dà, kò sí ìtẹ̀ṣe tí ó rọ̀ mí lọ́rùn, ṣùgbọ́n nǹkan tí mo bá wá fáǹfààní àwa méjèèjì náà ni. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ àwọn ọmọ yìí ni mo bá wá o. Ibi tí mo lọ, wọ́n ti jẹ́ kó yé mi wípé àwọn méjèèjì àfikún jìjọ fẹ́ra wọn, torí wípé wọ́n ti múlẹ̀ àbí bíi àbí àjọsọ ṣá láàrin àwọn méjèèjì pé nítorí náà àfikún fẹ́ra wọn. Ìyẹn ni mo bá wá bíbá, torí wọ́n jẹ́ kó yé mi pé bí Fèyí ṣara ọmọ mi tó bá ní ọkọ 10, ó máa padà kọ́lẹ̀ ni o.
Àmín lórúkọ Jésù.
Ẹ wá jẹ́ kí n sọ tọmọ yín fún yín kẹ́ lè mọ àdúrà tẹ́ máa ṣe lé orí tiẹ̀ náà. Òun náà bó ṣe wà yìí, Kọ́láwọlé, bó fẹ́ ìyàwó 30, wọ́n máa padà kọ́ lẹ̀ ni.
Kò ní ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ọmọ tèmi ò ní múlẹ̀.
Àná náà ti múlẹ̀ ń tọ́ sọ fún mi ni. Ewu tí mò ń sọ yìí, ṣé bá gbàlagbà nìyí, ó yẹ kó yé yín ohun tí mò ń sọ yìí.
Ṣé ẹ rí bí obìnrin bá ṣe rí lọmọ inú ẹ̀ ṣe rí o? Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ kí fádé tẹ́ ẹ tó gbàgbé orúkẹrẹ. Ẹ̀yin lẹ mọ̀ bí ẹ jọ ń tojú lé bọlé tẹ́ ń tojú bọlé káàkiri. Ọmọ tèmi we never do that. Kọ́lá wọlé mi ò ní báyàn múlẹ̀. Àbí Kọ́lá?
Fèyíṣará, mo ṣe ìlérí fún ẹ pé mi ò ní fi ẹ́ sílẹ̀ láéláé láti lọ bá obìnrin mi. Mo ṣe ìlérí fún ẹ pé mi ò ní fi ẹ́ sílẹ̀ bó ṣe lè wù kó rí nígbà òjò, nígbà ẹ̀rùn, nítorí nǹkan kan mi ò ní fi ẹ́ sílẹ̀ láti lọ bá obìnrin mi. Tí bá wá gbìyànjú láti ṣe, kí Ọlọ́run dá láàrin èmi àti ẹ. Wo, no, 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 má ṣe àmì. Ṣó ti yẹ? Ìwọ náà máa ní láti sọ. Ṣó ti yẹ? Nítorí pé ìfẹ́ tí mo ní sí ẹ ni mo ṣe sọ nǹkan tí mo sọ. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run gbọ́. Kọ́lọ́run má fi ikú pa ẹ́, kó má fi ikú pa èmi náà. Mò ń gbọ́, ìjọ́kíjọ́ tí ìwọ náà bá fi mí sílẹ̀ ńkọ́?
Èmi Fèyíṣará náà mò ń ṣèlérí fún ẹ pé mi ò ní fi ẹ́ sílẹ̀ fún ọkùnrin kankan. Ìjọ tí n bá dẹ̀ fi ẹ́ sílẹ̀, kó ló ń dá láàrin mi àti ẹ.
Àbí ká tiẹ̀ kúkú kàńdì pé kí gbogbo nǹkan tá a bá ní kó bàjẹ́ lójú wa tá a bá fẹ́ ẹlòmíì.
Kọ́lá, Kọ́lá, ó máa disappoint mi o. Ìwọ òun bóbìnrin mo lè òun bóbìnrin búra Kọ́lá. Ẹ̀hẹ́ madam, and so what lẹ́yìn kan? And so what lẹ́yìn yẹn ń kọ́? Ṣó gbèwò dání ó fi búra fún un ni àbí ẹ sára wọn gbẹ́rẹ́ àbí ẹ jọ gé obì tẹ láàrin ara wọn ṣe bọ́ dínárí ẹnu ni.
Ẹnu lásán lẹ́yìn ń sọ báyìí, ẹlẹ́nu lásán. Ìgbà tó ń sọ ẹnu ẹ bí Ọlọ́run ṣe bá wọn fàṣẹ sí ni. Ọ̀rọ̀ ilé ayé ò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà kì í ṣọmọdé, àgbàlagbà nìyí. Ẹ wò ó, kí ilé ayé àwa pàápàá kó lè rojú, ká lè jẹ wọn mọ́. Ó ní gbogbo èyí tí mò ń ṣe yìí, àwọn méjèèjì ẹ jẹ́ kán fẹ́ra wọn. Ẹ wo eléyìí bó ṣe wà yìí nsìn, nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí pé wọ́n jíjọ ṣe bí ẹni múlẹ̀ láàrin ara wọn yìí, ọmọ tó bí ti ṣaláìsí.
Tí ì ṣe fún òun.
Tí ò ṣe fóun, ìkejì náà tó tún lóyún ẹ̀, ìyẹn náà tún ti jábọ́.
Tí kì í tó ṣe yẹn fọmọ mi náà.
Bẹ́ẹ̀ ni.
Kó wá gbé kòròfo nọ́mbà 3 kó wá sílé Kọ́lá.
Ẹ wá rí pé ṣe ló yẹ káwọn méjèèjì fẹ́ra wọn báyìí.
Kòròfo nọ́mbà 1 lọmọ yẹn tí ṣó ni. Ó tún lóyún mọ́ lánàá léyìí kó wá gbé kòròfo nọ́mbà 3. Kọ́lá, wọ́n ti gbé kòròfo dé o, apẹ̀rẹ̀ àjẹsẹ̀ ọ̀yá. Kọ́lá wọlé, wọ́n ti gbé kòròfo nọ́mbà 1 2 3 wá fún ọ̀yá gbà. I trust my son. I trust my son. Ó ń kálukú bẹ́ẹ̀ ni. Ewu lẹ pìtì mi, ṣé òyìnbó tí mo sọ lẹ pìtì ni àbí tó ṣẹlẹ̀?
Àdúrà wa ṣàgbà náà ni.
Lórí eléyìí. Kọ́lá tọ̀. Kọ́lá. Kọ́lá.
Ẹ ṣe gan ma.
Wo jọ sórí ilẹ̀ Yíbò tó ń lọ yìí. Ilẹ̀ Yíbò jìnnà. Tó bá ti wá ń lọ, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó rántí ẹ̀ láwọn ọ̀nà yẹn gan ò dáa.
Yeah.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ti gbọ́, Ọlọ́run aṣọ ẹ o.
Ó tiẹ̀ ti mọ́ra mà, kọ́ ló ń ṣàánú wa ni kí n gbélé lẹ́sọ̀ọ́ ni kí n gbé gbangba wí wí wí.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ó dáa, kò burú o, ó ti gbọ́.
My dear, you are My dear.
Ẹ kí ló fẹ́?
What's that?
Kí ló wá bí? Kí ló fẹ́? Kí ló sọ kọ́ra wá? O fẹ́ wá dà nǹkan lẹ̀? Kí ni mo ní kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá bí? Kí ló tún wá dé bí báyìí? O fẹ́ wá dà nǹkan lẹ̀? Wọ́n rán ẹ wá pé kó wá ju nǹkan sílẹ̀ bí báyìí. Irọ́ ló pa, ò lè rí yẹn ṣe. Ìwọ lórí burúkú má ṣàǹfààní. Lẹ́yìn tó jẹ́ wípé o mú igi o fi kírọ́ọ̀sì ìrìn àjò ayé ọmọ tèmi, tọ́lọ́run dẹ̀ gbà mí lọ́wọ́ ẹ̀, o tún wọnú bíbà yìí wá. Ẹ́ tí ìbá tiẹ̀ ṣe wípé ọmọkùnrin yìí jẹ́ ọmọkùnrin alálùbáríkà, èèyàn mélòó ló lè ṣe orí ohun tọmọkùnrin yìí ṣe? Ẹ́ kò séèyàn tó lè ṣe é. Tá a bá kọkùnrin 10 kalẹ̀, agbára káká la máa fi rí méjì tó lè ṣerú ẹ̀. Tó tún gbọmọ mi padà, ó tún wọ bíbà yìí wá. Jáde bí mo ṣe sọ.
Ẹ má bínú mọ́. Ẹ jọ̀ọ́. Mi lè pè yín ní gentleman torí ojú yín tí mò ń wò yìí ó fẹ́ le díẹ̀. Tí ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín rí, kílẹ̀ ń wá ń bí o.
Ìwọ dúró náà, kò ń ṣe nítorí tiẹ̀ mo fi wá. Àwọn àna mi ni mo wá rí.
Àbí wèrè ni ẹ? Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ lé àwọn àna olórí burúkú wo ló ní.
Àna mi, àna mi, ẹ wò, àjọṣe wo ò ní bàjẹ́.
Baby, ṣebí idiot tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ lélẹ̀, Daddy Bólú rèé now.
Ṣé gbogbo àtàwà ń bí, gbogbo nǹkan tá a bá ń dáwọ́lé máa bọ́ sí rere ni. Ọlọ́run ní jẹ́ àríṣòro.
Ṣé ẹ̀rọ wọn ìṣòro tó wà láyé mi sí ìṣòro lórí ìṣòro ni. Àwọn ìṣòro yẹn kàn gorí ara wọn bí ládàá ni, kàn gorí ara wọn bí ládàá. Ọlọ́run dàwa ní jẹ́ ká rí ìṣòro. Ṣẹ̀rí ọsọ wà sọ fún mi, kó ń jẹ́ pọ̀ tẹ̀ sọ fún mi, èmi gan fúnra mi mọ̀. Mo pé ìyàwó mi nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ gan. Mo nífẹ̀ẹ́ ìyá Bólú gan gan ni o. Ọwọ́ wa sọ fún mi pé tí ìyá Bólú bá lè padà sínú ayé mi, gbogbo ìṣòro yẹn máa stop, gbogbo ẹ̀ máa lọ́lẹ̀.
Ah, ìṣòro ẹ ò ní stop láyé ẹ. Sórí ìṣòro ẹ tó ń gun orí ládà báyìí, bó bá ń gùn lọ báyìí, wọ́n máa gùn lọ ní kò ní sàkálẹ̀ o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìṣòro, ìṣòro máa mo máa tún fi ìṣòro kún ìṣòro ẹ torí màá bẹ lọ́ọ̀lì ẹ lórí.
Mọ́mì, mọ́mì, ṣe rí àkàbà tẹ ní kó máa gùn yẹn, ẹ má jẹ́ kó gùn bí ẹ jẹ́ kó dé ta. Tó bá bẹ̀rẹ̀ sí ní gùn bí ń sìn, àkàbà tó fi gun òkè tá a bá filẹ̀ ń bí, ó lè affect àwa. Ṣe tiẹ̀, Mr. Man, jọ, mo ti rí pé ó rude gan. Òun ni mo ṣe ṣe mistake lákọ̀ọ́kọ́ láti pè é ní gentleman. Tá ò tún lè yẹ kí n pè é. Ṣó ti yẹ? Jọ, báwo ló ṣe get bí gangan ni mo fẹ́ béèrè.
Ṣé wọn wá béèrè irú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ mi? Ọmọ ìgboro lèmi yẹn.
Very good. O ní láti sọ fún mi, èmi gangan fúnra mi ti mọ̀ ìwọ ọmọ ìgboro. Àbí? Jẹ́ kí èmi jẹ́ first and the last tí o máa wá sí bí. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ láì pariwo rárá, jọ jáde.
Ó ní lẹ́nu kò.
Ẹ jọ̀ọ́, Ayé mi ti bàjẹ́.
Mo ní kò bọ́ta. Bọ́ta, bọ́ta, ayé ẹ̀ máa bàjẹ́ náà ni.
Ìyá Bólú.
Ìyá Bólú.
Ìyá Bólú, Ìyá Bólú.
Bọ́ta.
Ìyá Bólú, Ìyá Bólú.
Mọ́mì, mọ́mì, ẹ má ṣe ra yín léṣe ń bẹ̀ yẹn o.
Kí ló dé? Òní mọ̀nà bímọ olóṣì àbórí owó owó olórí burúkú akọ́ṣìbérò, Ọlọ́run ló máa bá yọ ẹ̀jẹ̀.
Ọmọ ìgbò, mọ́mì, country ti le, ẹ̀mí wa ò safe mọ́. Kò sọmọ ìgboro tí ò lè mọ ibi téèyàn ń gbé.
Torí mi tiẹ̀ mọ bó ṣe mọ̀ bí.
Wọ́n á kàn wọlé wẹ́rẹ́ tout tí sista Fèyí tí wọ́n fẹ́ táwọn ń pè ní dádì Bólú, ẹ wo bó ṣe wọlé wá bá wa wẹ́rẹ́.
Baby, kí ló dé? Mo ṣàṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́ fún ẹ.
Ẹ wo Kọ́lá, ìwọ tiẹ̀ fìyẹn sílẹ̀, tiẹ̀ máa lọ rìn àjò tiẹ̀, Ọlọ́run bá mi ṣọ́ ẹ, lábá mi ṣọ́ ẹ.
Mo lè lọ mọ́.
Kí ló dé? Ọlọ́run aṣọ ẹ débi tó ń lọ.
Mọ́mì, mi ò lè lọ mọ́. Ọmọ ògbúrú àgbálẹ̀ kí n tó dé.
Kò lè gbalé ilé ìbò ni.